Ẹ̀yin mélòó lẹ gbàgbọ́ pé Ọlọ́run ò yí padà?
How many of you believe that God hasn't changed?
Ẹ̀yin mélòó lẹ gbàgbọ́ pé ó dẹ̀ máa ṣe tiyín náà?
How many of you believe that He will do yours too?
Iye ẹ̀yin yẹn ni kẹ́ ẹ nawọ́ ìsókè.
I want those of you to believe to lift up your hands.
Ká jọ kọrin.
And we'll sing this song together.
Àìlè yí padà. Ògo yẹ ọ́ nítorí àìlè yí padà rẹ. Ògo yẹ ọ́ bàbá, àìlè yí padà, àìlè yí padà, olórí ayé, ògo yẹ ọ́ bàbá mi o, nítorí àìlè yí padà. Ògo yẹ ọ́. Ipa tó borí ipá, Ọlọ́run tó ń jẹ́ èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù, àìlè yí padà. Ògo yẹ ọ́ nítorí àìlè yí padà rẹ. Ògo yẹ ọ́ lọ́wọ́ òkè. A dúpẹ́ lọ́wọ́ rẹ. Bàbá mi o, àìlè yí padà rẹ. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi. Ó fẹ́ mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Ayérayé fẹ́ràn mi o.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Ọwọ́ méjì méjì.
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀.
Yeyeyeye.
Rí pé Jésù fẹ́ràn mi.
Jẹ́ kí n gbọ́ àtẹ́wọ́ rẹ.
Let me hear your clap.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo ṣáà rí pé Jésù fẹ́. Tó bá fẹ́ràn rẹ, sọ̀rọ̀ sókè.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Ayérayé fẹ́ràn mi o.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Mi ò mọ̀,
Mi ò mọ̀, mi ò mọ̀.
Ah.
Mo ṣàrí pé Jésù fẹ́ràn mi.
Tó bá rí bẹ́ẹ̀, gbèsè ọpẹ́ mi pọ̀, mi ò lè sọ́tọ̀. Àmọ́ o síbẹ̀síbẹ̀, wọ́n ṣe wọ́n tí mo lè ṣe, bàbá aláàánú mi. Ẹ má ṣe é bàbá, gbèsè ọpẹ́ mi pọ̀, èmi ò lè sọ́tọ̀, sọ́tọ̀.
Ó síbẹ̀síbẹ̀.
Wọ́n ṣe wọ́n tí mo lè ṣe, bàbá aláàánú mi. Ẹ má ṣe é. Ẹ jẹ́ ká máa wí pé Jésù, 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 Jésù o. Jésù, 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 Jésù o. Bàbá o, bàbá o. Bàbá o, bàbá o. Arúgbó ọjọ́ o. Arúgbó ọjọ́ o. Àtàbàtúbú Elédùmarè. Àtàbàtúbú Elédùmarè. Ẹ ṣáà pé, ẹ ṣáà pé Jésù o. Kángun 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 òde ọ̀run. Kángun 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 òde ọ̀run. Jésù, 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 Jésù o. Amen.
Amen.
Ẹ já gbàdúrà mẹ́ta yìí.
Let's pray these three prayers.
Olúwa, má gbà fún ọ̀tá láti sọ aṣọ ọdún mi di aṣọ ọ̀fọ̀ mi.
Lord, do not permit the enemy to turn my garment of celebration to my garment of mourning.
Ó yá, ó yá, ó yá, sọ di àdúrà. Bàbá mi o.
My Father, do not permit the enemies to turn my garment of celebration to a garment of mourning.
Olúwa, má gbà fún ọ̀tá láti sọ aṣọ ọdún mi di aṣọ ọ̀fọ̀ mọ́ mi lọ́wọ́. Ó jẹ́ gbàdúrà yẹn. Má gbà fún ọ̀tá mi láti sọ aṣọ ọdún mi di aṣọ ọ̀fọ̀ mọ́ mi lọ́wọ́.
Do not allow my enemies to turn my garment of celebration to a garment of mourning.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Bàbá mi o.
My Father.
Olúwa, má gbà fún ọ̀tá láti sọ aṣọ ọdún mi di aṣọ ọ̀fọ̀ mọ́ mi lọ́wọ́.
Lord, do not permit the enemies to turn my garment of celebration to a garment of mourning.
Ẹ gbàdúrà yìí.
Pray.
Ẹ sọ fún un. Má gbà fún ọ̀tá láti sọ aṣọ ọdún di aṣọ ọ̀fọ̀ mọ́ mi lọ́wọ́.
Tell it to him. Do not allow the enemies to turn my garment of celebration to a garment of mourning.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Sáré gbá ẹnìkan lọ́wọ́ méjèèjì mú.
Hold someone quickly.
Wà ní ìwọ ọ̀rẹ́ mi o.
Say, "You my friend."
Tí o bá ti sọ̀rọ̀ lọ mẹ́lòmí. Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say, "You my friend."
Bí o ti ń palẹ̀ ọdún mọ́.
As you are preparing to celebrate.
Tá a bá rẹ́nikẹ́ni tó ń palẹ̀ ogun mọ́ fún ọ.
If there is anyone preparing war for you, let the person die with battles.
Olúwa jẹ́ ó bá ogun lọ. Ẹ gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, ìwọ ọ̀ránṣẹ́ tí mo dì mú yìí.
You my friend.
Bí o ti ń palẹ̀ ọdún mọ́.
As you are preparing to celebrate.
Tá a bá rẹ́ni tó ń palẹ̀ ogun mọ́ fún ọ.
If there's anyone preparing battles for you, let the person go with battle.
Ó yá, kó bá ogun lọ. Kó bá ogun lọ. Kó bá ogun lọ.
Let them go with battle.
Kó bá ogun lọ.
Let them die.
Kó bá ogun lọ.
Let them go with battles.
Kó bá ogun lọ.
Let them go with battles.
Kó bá ogun lọ.
Let them go with Let them go with battles.
Kó bá ogun lọ. Kó bá ogun lọ.
Let them go with battles.
Kó bá ogun lọ.
Let them go with battles.
Kó bá ogun lọ.
Let them go with battle.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Obìnrin kan wà ní row yìí.
There's a sister on this row.
Àdúrà tí mo fẹ́ pé ìwọ ló ní.
This prayer, you are the recipient of it.
Gbogbo ipá rẹ ló máa fi gbà á.
You will pray it with all your strength.
Ìwọ ogun tó fi òru wọnú ayé mi lójijì.
You battle that enter my life in the middle of the night suddenly.
Ó yá, báná jáde.
Out by fire.
Ẹ sọ di àdúrà.
In the name of Jesus.
Ṣé obìnrin máa gbàdúrà ṣá?
With this sister prayer Battle that enter my life in the night suddenly.
Ogun tó fi òru wọnú ayé mi lójijì. Ó yá, báná jáde. Báná jáde.
Out.
Báná jáde.
By fire.
Báná jáde.
Out.
Báná jáde.
By fire.
Báná jáde.
Out.
Báná jáde.
By fire.
Báná jáde.
Out.
Báná jáde.
Fire.
Báná jáde.
Out.
Báná jáde.
By fire.
Rindana sotoribo sandalia. Ogun tó fi òru wọnú ayé mi lójijì.
Battle that entered my life in the night.
Bá iná jáde.
Out by fire.
Bá iná jáde.
Out by fire.
Bá iná jáde.
Out.
Obìnrin yẹn sọ̀rọ̀.
That sister pray.
Lema sakatandalibo sotoria. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo fẹ́ tún àdúrà yẹn pè.
I want to call the prayer again.
Ṣe lẹ́ni tó ní àdúrà yẹn róòlì ṣe ló tún lọ di ọwọ́ èèyàn mú mi ní kó di ọwọ́ èèyàn mú mọ́.
The recipient of the prayer here is holding someone else.
Ìwọ fúnra ara rẹ ló máa gbà á.
You will pray it yourself.
Sọ pé ogun tó fi òru wọnú ayé mi lójijì.
The battle that entered my life in the middle of the night suddenly.
Kí ló ń ṣe nínú ayé mi?
What are you doing in my life?
Jáde!
Out!
Ariwo àdúrà.
In the name of
Bàbá mi o.
My Father, the battle that entered my life suddenly.
Ogun tó fi òru wọnú ayé mi lójijì. Kí ló ń ṣe nínú ayé mi?
What are you doing in my life?
Ó yá, jáde!
Out.
Jáde!
Out.
Jáde!
Out.
Jáde!
Come out.
Jáde!
Out.
Jáde!
Out.
Jáde!
Out.
Jáde!
Out.
Jáde!
Out.
Jáde!
Come out.
Jáde!
Out.
Jáde!
Out.
Jáde!
Out.
Jáde!
Out.
Jáde!
Out.
Jáde! Obìnrin yẹn sọ̀rọ̀.
That sister pray.
Kètèrímò sandali akaba. Jáde!
Out.
Jáde!
Out.
Jáde!
Come out.
Jáde!
Come out.
Jáde!
Come out.
Aha!
Yes.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ọlọ́run aláàánú wa ti dé lẹ́ẹ̀kan sí lónìí.
Merciful God, we have come once again today
Nínú wákàtí ìtúsílẹ̀ tí òní.
into this hour of deliverance.
Iye àwọn tó bá rí àmín ṣe.
As many who can say amen.
Ogun ọlọ́jọ́ pípẹ́ tí wọ́n gbé débí lónìí.
Every long time battle that brought here.
Nígbà tí wọ́n bá máa padà sílé.
As they'll be going back home,
Lórúkọ Olúwa, ò ní gbé ogun náà padà sílé.
In the name of the Lord, you shall not return back with the battle.
Ọlọ́run tó ń ṣílẹ̀kùn ìyanu lórí òkè yìí.
God that opens the door of miracle on this mountain.
Ìwọ tó ṣàmín kó o tó lọ, á ṣílẹ̀kùn ìyanu fún ọ.
Before you leave, He will open the door of miracles for you.
Nínú ìpàdé yìí, Olúwa máa jọba lọ.
In this meeting, Lord, continue to reign.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ ṣáájú ẹnìkan jókòó.
Sit before somebody.
Pariwo mẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé fàáyàyàyàyà.
Shout at the person beside you. Fire, yeah, yeah.
Ìṣẹ́gun lórí àlákàlà apá kejì.
Victory over evil dreams part 2.
Gbogbo wa la máa ṣí Bíbélì wa sí ìwé Jóòbù.
We all will turn our Bibles to the book of Job,
Orí 33.
chapter
Ẹsẹ̀ 13 dé ẹsẹ̀ 18.
Verse 13.
Job 33 from verse 13 to 18. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa síbẹ̀, èmi ní máa kà láti bí báyìí.
I'll read from here.
Job 33.
Ìwé Job orí 33.
I'm going to read from verse 13 to 18.
Màá kà ní àti ẹsẹ̀ 13 sí 18.
Ẹ ṣí Bíbélì yín, gbogbo ènìyàn.
Let all Bibles be opened now.
Ìpàdé yìí, a máa ń gbé Bíbélì wá ni.
We come with our Bibles to this program.
Tẹ́ bá ti ṣí, ẹ sọ pé mo ti ṣí.
If you are there, say, "I am there."
Ẹ̀yin tẹ́ ẹ ṣì ń wá, ẹ sọ pé mò ń wá.
If you are still searching for it, say, "I'm searching for it."
Mi ò tíì rí. Ẹ má lọ wá nínú májẹ̀mú tuntun o.
Don't look for it in the New Covenant.
Májẹ̀mú láéláé ló wà o.
It's in the Old Testament.
Job 33, I start reading from verse 13.
Mo bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 13.
I'll be reading Yorùbá.
Máa kà á ní èdè.
Nítorí kí ni ìwọ ṣe ń bá a jà pé òun kì í sọ̀rọ̀ kọ́rọ̀ kan nítorí iṣẹ́ rẹ̀?
Why doest thou strive against him? For he giveth not account of any of his matters.
Nítorí pé Ọlọ́run sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àní lẹ́ẹ̀kejì, ṣùgbọ́n ènìyàn kò róye rẹ̀.
For God speaketh words, yet twice, Yet man perceiveth it not.
Nínú àlá, ní ojúran òru, nígbà tí oorun ìjìká bá ń kun ènìyàn lọ, ní sùn yẹ́ẹ́ lórí ibùsùn rẹ̀.
In a dream, in a vision of the night, when deep sleep falleth upon men, in slumbering upon the bed,
Nígbà náà ní ṣí etí ènìyàn, á sì fi èdìdì di ẹ̀kọ́ wọn, kí ó lè fa ènìyàn sẹ́yìn kúrò nínú ète rẹ̀, kí ó sì pa ìgbéraga mọ́ kúrò lọ́dọ̀ ènìyàn.
then he openeth the ears of men and sealeth their instruction, that he may withdraw man from his purpose, hide pride from man.
Ẹsẹ̀ 18, a ó jìjọ kà, one, two, go.
18, we'll read together.
Ó sì fa ọkàn rẹ̀ padà kúrò nínú ihò àti ẹ̀mí rẹ̀ láti ṣègbé lọ́wọ́ idà.
and his life from perishing by the sword.
Amen.
Amen.
Ìṣẹ́gun lórí àlákàlà.
Victory over evil dreams.
Apá kejì.
Part 2.
Ọ̀rọ̀ Ọlọ́run tá a kà ń bí báyìí.
The word of God we've just read now.
Ènìyàn ń sọ̀rọ̀, ó fẹ́ bá Ọlọ́run jà pé Ọlọ́run kì í sọ̀rọ̀.
A man was trying to fight God that God doesn't speak.
Ó ní Olúwa kò sọ̀rọ̀ kankan nítorí iṣẹ́ rẹ̀ yìí.
He said the Lord has not spoken anything.
Ẹsẹ̀ 14 yẹn wípé nítorí pé Ọlọ́run sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
14 God speaketh yet once,
Ó ní lẹ́ẹ̀kejì ènìyàn kò róye rẹ̀.
Yet man perceiveth it not.
Lọ́sẹ̀ tó kọjá, mo sọ fún wa pé Ọlọ́run a máa bá ènìyàn sọ̀rọ̀ lóríṣiríṣi ọ̀nà.
Last week I told us God speaks through diverse kinds of ways.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a kà, ọ̀pọ̀lọpọ̀ wa la róye rẹ̀.
According to that word, so many of us don't have the understanding.
Ọlọ́run a máa sọ̀rọ̀ látẹnu àwọn ìránṣẹ́ rẹ̀.
The Lord speaks through his ministers.
The Lord can send your pastor to you.
Ọlọ́run lè rán pásítọ̀ rẹ sí ọ.
He can minister the word to you.
Kí wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ọ.
And the Lord can speak through the Bible.
Ọlọ́run sì lè sọ̀rọ̀ nípasẹ̀ Bíbélì.
The Lord can speak through visions of the night.
Ọlọ́run lè sọ̀rọ̀ nípasẹ̀ ìran òru.
The Lord can speak through prophecy.
Ọlọ́run lè sọ̀rọ̀ nípasẹ̀ ìsọtẹ́lẹ̀.
And he can speak through inner witness of Holy Spirit.
Ó sì lè sọ̀rọ̀ nípasẹ̀ ìmọ̀ ẹ̀mí ti àyà.
And the Lord can speak through small still voice.
Ọlọ́run sì lè sọ̀rọ̀ pẹ̀lú ohùn tẹ́rẹ́.
Gbogbo àwọn táwa ń bí kọ́ là ń gbóhùn.
Not all of us here hear voice.
Gbogbo wa kọ́ là ń ríran.
Not all of us here see visions.
Ṣùgbọ́n Olúwa máa ń bá gbogbo ènìyàn sọ̀rọ̀ nípasẹ̀ àlá.
But the Lord speaks through everyone through dreams.
Ìdí nìyẹn tó o bá wà nínú ìpéjọpọ̀ yìí, tó o kíyèsí àlá rẹ,
That's the reason why if you are in the gathering like this and you are not careful, you are not conscious of your dream, then you'll be falling into several kinds of battles.
ogun á máa jà ọ́. Mo sọ ní ọjọ́ kan tí Ọlọ́run fún mi ní ìtumọ̀ rẹ̀.
I said it some time ago when the Lord gave me the meaning.
I was ministering at the deliverance program and I caught that revelation.
Mo ń ṣiṣẹ́ ìránṣẹ́ nínú ìpàgọ́ ìtúsílẹ̀. Mo sì rí ìran yẹn.
And I think I remember I told people that your dream is your prophet.
Mo rántí pé mo wí fún ọ̀yọ́ pé àlá rẹ jẹ́ wòlíì rẹ.
Mi ò gbọ́n bí kankan rí, Olúwa ló fún mi ní àṣírí yẹn.
I didn't hear it anywhere. The Lord gave me that secret.
Àlá rẹ wòlíì rẹ ni.
Your dream is your prophet.
Ọmọbìnrin kan ló lálàá pé wọ́n yin màmá òun níbọn lójú àlá.
A lady had a dream that her mother was shot in the dream and there was pool of blood.
Ẹ̀jẹ̀ wá kún gbogbo ilẹ̀. Nígbà tó jí, torí pé ó yẹ òye, ó kàn gbà ó kàn àdúrà ṣúkẹ́ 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 ṣúkẹ́.
When she woke up, because she lacked understanding, she prayed some silent prayers.
Nígbà tó di ọ̀sẹ̀ kejì, ẹ mọ̀ pé Ọlọ́run máa ń lo àlá láti tú àṣírí.
After 2 weeks, God used the dream to reveal me secrets.
O lè la kó má yé ọ.
You can receive it and you don't understand.
Ṣùgbọ́n èèyàn lè béèrè fún ìtumọ̀ lọ́wọ́ àwọn ìránṣẹ́ rẹ̀ àti lọ́wọ́ Ọlọ́run fúnra rẹ̀.
But one can ask for meaning, interpretation from the God, from God of ministers.
Nígbà tó di ọ̀sẹ̀ kejì, màmá ló lálàá sí àǹtí ẹ̀ wá ń bọ̀ láti ibi iṣẹ́.
After 2 weeks, The woman, this elder sister was coming from work and she met with thieves.
Bó ṣe pàdé àwọn olè nìyẹn. Wọ́n gba gbogbo ohun tó kó dání, wọ́n dẹ̀ da ìbọn bò ó.
They collected all her belongings and fired her.
Bó ṣe kú nìyẹn.
That was how she died.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ogun ló ti wọnú ayé àwọn ọmọ Ọlọ́run nípasẹ̀ àlá.
So many battles have entered the children of God's life through dreams.
Tó o bá ń lálàá tó o sì ń rántí, gbogbo táwọn wòlíì èké yẹn máa sọ fún ẹ pé àwọn ríran, wàá sọ fún wọn pé mo ti rí kẹ́ tó rí.
If you dream and you remember, What those false prophets tell you, you tell them, "I've seen it before you see it."
Tó o bá ń kíyèsí àwọn àlá tó ń lá, wàá rí pé kógun tó jà ọgàn, Ọlọ́run á ti tú àṣírí yẹn.
If you take good note of your dreams, you will see that before any battle, God would have revealed the secret.
Àdúrà ni mo fẹ́ ká gbà lónìí, mo ti sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá.
I want us to pray to that spoken to us last week.
Ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń jà àwọn ọmọ Ọlọ́run kò yẹ kó máa jà wá tó lọ́rùn ti tú àṣírí rẹ̀.
So many of the battles we're experiencing ought not to affect us because God has revealed it.
Ó ní nítorí pé Ọlọ́run sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
He said because God has spoken.
Rí
Perceive
Gbà gbàdúrà.
You didn't even remember to pray.
Ó ti múra.
You are dressed up and got into the bus stop.
Ó ti dé bus stop. VI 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 VI.
VI.
Ó ti dé táyẹ̀. VI dúró dúró dúró.
Not the tie. VI, wait, wait, wait.
Ó tún wọnú mọ́tò.
And enters the bus.
Ọlọ́run tún fẹ́ bá a sọ̀rọ̀.
God wants to speak.
Torí pé kó tó sùn lánàá, ilẹ̀ ti ṣú. Bó ṣe wọnú mọ́tò bá, ó tún ti ń hanrun nu mọ́tò.
Before he slept last Already snoring in the bus.
Nígbà tó máa dé, wọ́n ní ẹ ti dé Èkó Hotel, èbí Èkó Hotel ẹ ti fẹ́ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀.
Yeah, come down, come down.
A tún dé ọ́fíìsì, ó ti gbé kọ̀ǹpútà.
He will get to the office, he's already typing again.
Ọlọ́run dẹ̀ fẹ́ bá sọ̀rọ̀.
And God wants to speak.
Títí tílẹ̀ fi ṣú.
Till the day was over.
Nígbà tí Ọlọ́run bá wá rí i pé kò rí òye yẹn, Bíbélì tó ti fẹ́ bá sọ̀rọ̀ kò ká.
And when God see that he perceived it not, the Bible is to speak He didn't read.
Nínú àdúrà tó ti fẹ́ bá sọ̀rọ̀ kò gbá.
In the prayer, he could not pray.
Àwọn ẹlòmíì fọ́ọ̀nì tó máa rí àwọn ti pẹ́ tán lọ bí iṣẹ́.
Some people are funny.
A ti wọṣọ báyìí.
They are late, they will dress up.
Bóyá ó lọ sí dìkà yà ní plus Jesus minus devil plus Jesus minus Ó ti gbàdúrà nìyẹn o.
Just plus Jesus minus the devil. That pray.
Ìmí àmà lọ ẹ̀jẹ̀, the blood of Jesus, the blood Àdúrà yẹn ò dáa.
Some will just do ẹ̀jẹ̀ Jésù. That kind of prayer is not good enough.
Nígbà tó bá wá di alẹ́, torí
And when it is night, our God 15.
Ó ní nínú àlá.
Said in a dream,
Ìyẹn ni pé ńgbà tó fẹ́ bá ẹ sọ̀rọ̀ láàárọ̀ tí iṣẹ́ ọwọ́ rẹ ò jẹ́.
It means when he wanted to speak with you in the day,
Torí kó jẹ́ Ọlọ́run aláàánú, á tún wá padà lójú àlá.
being a merciful God, he will come in the dream, in the vision of the night.
Ní ojú ìran òru. Torí àlá jẹ́ ìran òru.
Because dream is a vision of the night.
Ó ní nígbà tí oorun ìjìká bá kun ènìyàn lọ,
When deep sleep falleth upon him,
ní sùn yẹ́ lórí ibùsùn ẹ̀.
in slumbering upon his bed.
Verse 16, ẹnìkan kó kà á.
Ẹsẹ̀ 16.
Gbogbo yín kẹ́ ẹ kà á.
Everyone read together.
Ní ṣé kí ni? Nígbà náà ni í ṣí etí ènìyàn.
Then he openeth the ears of men
Á sì fi èdìdí di ẹ̀kọ́ wọn.
and sealeth their instructions.
Á wá ṣí etí ẹ̀ lálẹ́.
He will open the ear in the night.
Ọmọ mi, níbi tó ti ń ṣiṣẹ́ yẹn, wo ọkùnrin gíga yìí.
My son, where you work, look at that tall man.
Nǹkan tó ń ṣe fún ẹ rí o.
This is what he does to you.
Ó fẹ́ bà tiẹ̀ jẹ́ o.
He wants to destroy you.
Rọra má sọ̀rọ̀ fún o.
Be careful, don't talk too much.
Á wá lálàá yẹn.
You will now have that dream.
Ẹ wá gbọ́, tó bá gbàgbé ńkọ́?
And what if he forgets?
Tó o bá ń gbàgbé àlá, nǹkan tó burú jáì ni.
If you forget dreams, it's a very bad thing.
Nǹkan tó burú jáì ni.
It's a very bad thing.
Jésù Olúwa gan sọ fún Jósẹ́fù, ó ní gbé ọmọ ọwọ́ nì kúrò ní ìlú yẹn.
God told Joseph, take the little child because they seek to kill him.
Pé wọ́n ń wá ẹ̀mí rẹ̀. Ká ní Jósẹ́fù àti Màríà gbàgbé àlá tí wọ́n lá, ó ṣeé ṣe kí wọ́n lọ ká Jésù mọ́ ibẹ̀ yẹn.
If Joseph and Mary had forgotten the dream, it's possible for them to ambush Jesus over there.
Àlá rẹ wòlíì rẹ ni.
Your dream is your prophet.
The Lord can use your dream to instruct you.
Ọlọ́run lè fi àlá rẹ, ó lè fi kì ọ́ nílọ̀.
He can use your dreams to guide you.
Ó lè fi àlá rẹ pa ọ́ mọ́.
He can use your dreams to reveal the past, present, and future.
Ó lè fi àlá rẹ fi ohun tó ti ṣẹlẹ̀ rí tẹ́lẹ̀ àti ohun tó fẹ́ ṣẹlẹ̀ àti ohun tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú.
Ọlọ́run a máa lo àlá rẹ láti tú àṣírí òkùnkùn.
He will use your dream to reveal the secrets of darkness.
Nínú ìjọ wa nígbà kan, ọdún yẹn ti pẹ́.
In our church so many years ago,
A fẹ́ ṣe ìpàdé kan.
we were to hold a program and I had that dream.
Mo wá lálàá yẹn. Mo rí ìran òru yẹn.
I saw that vision of the night.
Bàbá kan wá dìde, ó wá nawọ́.
Man lifted up his hand.
Ó ní ó wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa mi.
He started saying a lot.
Ọmọkùnrin ṣe báyìí, ọmọkùnrin ṣe báyìí.
This man did this.
Bàbá kan náà wá nawọ́ pé mo fẹ́ sọ̀rọ̀.
The man said, "I want to speak."
Bàbá yẹn ni, ṣé o lè ṣe sọmọ tiẹ̀ wà nínú ìjọ yìí?
The man said, "Is your child in this church?
Gbogbo iṣẹ́ takuntakun tọmọkùnrin yìí ń ṣe.
All the tremendous work this man is doing.
Gbogbo tó ń sọ irọ́ ni.
What you are saying is a lie.
Jókòó, má sọ bẹ́ẹ̀ mọ́.
Sit, don't say that again."
Bàbá kejì náà tún dìde.
The second man rose up.
Má sọ̀rọ̀ sí pásítọ̀ bàbá yẹn mọ́.
Said, "Don't talk to our pastor like that."
Mi ò dẹ̀ sọ̀rọ̀.
And I didn't see anything.
Bọ́dẹ̀ ṣe clear ọ̀rọ̀ yẹn nìyẹn.
That was how the matter was clear.
Wọ́n ní kí n má bínú jàre.
I said, "Sorry."
Ó fẹ́ discourage ẹni.
He wants to discourage you.
A dẹ̀ máa ní meeting níjọ́ kejì.
And we had to have meeting the second day.
Bá a dẹ̀ ṣe dé meeting yẹn lóòótọ́, bàbá yẹn tún nawọ́.
As soon as we got to the meeting, the man lifted up his hand and he said it.
Ló bá sọ. Ẹ mọ̀ pé mo ti rí i pé wọ́n ti gbèjà mi.
No, I was already defended.
Èmi ò sọ̀rọ̀.
I didn't say The same man I saw lifted up his hand.
Bàbá tí mo rí yẹn náà bá tún nawọ́ pé má sọ̀rọ̀ pásítọ̀ wa báyẹn.
He said, "Don't talk to our pastor like that.
Òun ríṣẹ́ ta bí mo ṣe rí gẹ́lẹ́.
Don't you see the work he's doing?
Ká ní mi ò rántí kí bàbá yẹn tó wọ̀ kí ní ẹgbẹ́nu sọ̀rọ̀ ẹ jókòó.
Exactly the way I saw it. I just said, "Keep short.
Kí ló ń ṣe ń gan náà?
What's wrong with you?"
Ṣé wọn kí mo ti dàjọ́ rú nìyẹn?
They won't say I've scattered the church.
Bẹ́ẹ̀ ni ẹnì kọ̀ọ̀kan wá.
So also every one of us.
One of the facts of the battles of life is that before any attack, there is always a spiritual manifestation through your dream.
Ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ ìjìnlẹ̀ nípa ogun ayé ni pé kí ìdojúkọ kan tó wáyé, a ó máa rí ìmúṣẹ rẹ̀ nípasẹ̀ àlá wa.
Kí ọ̀tá tó dojú ìjà kọ, Ọlọ́run á ti fi hàn ẹ́ lójú àlá.
Before the enemy contends with you, the Lord would have revealed it to you through your dreams.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa àti ṣiṣẹ́ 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 ṣiṣẹ́.
But so many of us we have labored tirelessly.
Bàbá máa jí báyìí, àti gbàgbé àlá.
And when we wake up, we have forgotten our dream.
Ibi ẹ̀yẹn kọ́ ni mò ń lọ lónìí, mo ti sọ ní ọ̀sẹ̀ tó kọjá.
That's not where I'm going to. I said that last week.
Ṣùgbọ́n bá a ti ń lọ nínú àdúrà yìí sìn, mo máa pe àwọn issue kọ̀ọ̀kan.
But as we be going in our prayers now, I will call some certain issues.
Àá dẹ̀ máa dojú àdúrà kọ.
And we are going to address them in prayer.
Ó ní nígbà yẹn ní ṣí etí ènìyàn tó sì ń fi èdìdí díẹ̀ kọ́ wọn.
Open the ears of men and sealed their instruction.
Ẹ wá gbọ́ verse 17 yẹn.
Ẹsẹ̀ 17.
Ó ní kí ó lè fa ènìyàn sẹ́yìn kúrò nínú ète rẹ̀.
That he may withdraw man from his purpose.
Ìyẹn ni pé lójú àlá Ọlọ́run á wá.
It means in the dream God will come.
Mọ́túndé, Ìgbésẹ̀ tó fẹ́ gbé yẹn, Sórí pé kòtò ló já sí i.
That step you're about to take.
Tí mò ń sọ fún ẹ ni pé kò sọ́nà níbi tó fẹ́ lọ yẹn.
Telling you that there is no way.
Kò sọ́nà ńbẹ̀.
There's no way there.
Ó ní kó lè fa èèyàn sẹ́yìn kúrò nínú ète rẹ̀.
That he might withdraw man from his purpose
Ó ní kí ó sì pa ìgbéraga mọ́ kúrò lọ́dọ̀ ènìyàn.
and to hide pride from man.
Verse 18 ibi tí màá ti dánu dúró.
18, where I'm going to stop.
Ó ní ó sì fa ọkàn rẹ̀ padà kúrò nínú ihò.
He keepeth back his soul from the pit.
Bí èèyàn bá fẹ́ wọnú ihò tó fẹ́ lọ kó sínú àjálù, Ọlọ́run á dẹ̀ fi hàn lójú àlá.
One is to fall into trouble, the Lord will reveal through the dream.
Tẹ bá sì wà níbí tẹ́ ẹ sùn, ẹ ké hallelujah.
See here and you are not sleeping, shout hallelujah.
Ó ní àti ẹ̀mí rẹ̀ láti ṣègbé lọ́wọ́ idà.
And his life from perishing by the sword.
Ó máa pa ẹ̀mí ẹ̀ mọ́, á tú àṣírí yẹn fún un.
He will keep his soul and reveal the secret.
Wọ́n náà fẹ́ travel. Má bá wọn lọ o.
Don't go.
Wọ́n náà fẹ́ ṣe kínní kan.
They say they want to do this.
Má bá wọn ṣe o.
Don't do it.
Obìnrin kan ń bọ̀ o. Á dẹ̀ rí lójú àlá.
A woman is coming and he will see it in the dream.
Tó bá wá gbàgbé ńkọ́?
And what if he now forgets?
Kò sẹ́ni tí kì í lálàá o.
There is no one who does not dream.
Kò sẹ́ni tí kì í lálàá.
There is no one who does not dream.
Tó máa ń ṣẹlẹ̀ ni pé wọ́n máa ń jí information center yẹn lọ ni.
Information is being stolen.
Because your dream is your information center.
Nítorí pé àlá rẹ jẹ́ ibi èsì nípa ti ẹ̀mí rẹ.
Ẹ tí rí àwọn incident yẹn tó bá ṣẹlẹ̀, á ní, "Ah, mo dẹ̀ lálàá yẹn o."
Not had the experience of you "I had that dream."
Á ti ṣẹlẹ̀ tán kó tó rántí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ ohùn mi, tẹ́ máa ń lálàá tẹ́ kì í rántí.
Everyone under the sound of my voice that dreams and forgets.
Ká tó kúrò nínú àdúrà yìí, Ọlọ́run máa ṣí iyè yín.
Before we leave this prayer, the Lord will open your understanding and you begin to remember.
Ẹ ó sì bẹ̀rẹ̀ sí ní rántí. Lọ́sẹ̀ tó kọjá, mo gbẹ́nu lé àwọn àlá tí ò yẹ kẹ́ máa lá.
Last week, I made mention of dreams you ought not to dream.
A dẹ̀ fi gbàdúrà.
And we prayed against them.
Ibẹ̀ ni mo fẹ́ padà sí báyìí.
I want to go back to that section.
Mo dẹ̀ fẹ́ ká mo bá ti ń pe ìkan báyìí, à gbàdúrà ni.
As I call one, we pray.
Tó o bá lálàá pé wọ́n fi handcuff dè ọ́ lọ́wọ́
When you dream and you see yourself carrying handcuffs, or you are being arrested by the police, it's a very bad dream.
tàbí ọlọ́pàá mú ọ, àlá burúkú ni. Pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Ọlọ́pàá òkùnkùn.
Demonic police
Ẹ sọ̀rọ̀. Tó fẹ́ dáràn sí mi lọ́rùn.
that wants to put me into trouble.
Tí wọ́n fi iṣẹ́ ibi rán sí mi lójú àlá.
That has been sent with evil assignment.
Ó yá, lànà sọnù.
Catch fire.
Ariwo àdúrà.
In the name of
Òyà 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 òyà, gbàdúrà.
Pray.
Ìwọ ọlọ́pàá òkùnkùn tó lòun ò dáràn sí mi lọ́rùn, tí wọ́n fi iṣẹ́ ibi rán sí mi lójú àlá.
You demonic police that wants to put me into trouble. And has been sent with evil into my dream.
Ó yá, lànà.
Catch fire.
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 Lànà. Ọlọ́pàá òkùnkùn tó ń dínà ire mọ́ mi lójú àlá.
Demonic police that is barricading me from my goodness.
Ó yá, lànà sọnù.
Catch fire.
Lórí àmọ̀ sàkátà nàlíà. Mayeri kàtà mo sótórí àbá. Aha.
Yes.
Aha.
Yes.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Wọ́n ẹlẹ́ẹ̀kejì, bóyá wọ́n máa ń wá lálàá, ó máa ń rí àwọn ẹranko tó ní ìwo.
This second one, maybe you see animals with horns in your dream.
Wọ́n wá ń fi ìwo yẹn attack yẹn.
And they use that horn to attack you.
They are on mission to scatter what your hand has gathered.
A rán wọn láti túká tó ohun tó ti kó jọ túká.
Iṣẹ́ tí wọ́n rán wọn láti fi ìwo yẹn tú ohun tí ọwọ́ rẹ ti kó jọ ká ni.
They are sent to scatter what you have.
Sọ pé ìwọ ẹranko òkùnkùn.
You demonic animals.
Ìwọ ẹranko òkùnkùn.
You demonic animals.
Tí wọ́n fi iṣẹ́ rán
On an assignment
láti túká ohun tí mo ti kó jọ.
to scatter what I have gathered.
Ó yá, gba idà.
Receive sword.
Ariwo àdúrà. Oya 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 oya, sọ̀rọ̀.
Yes, pray.
Yakabo sotori mo sandali akaba. Ìwọ ẹranko òkùnkùn tí wọ́n fi ṣẹ́ rán láti túká ohun tí mo kó jọ.
You demonic animal on an assignment to scatter what I have gathered.
Lànà.
Catch fire.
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 Aha.
Yes.
Ìwọ ń rí ejò. Orí ejò.
You see snakes.
Ó wá rí ajá.
You see dogs.
Sọ fún wọn kí wọ́n lànà.
Tell God to demonic animals on an evil assignment in my life.
Ẹranko òkùnkùn tí wọ́n fi ṣe ibi rán sínú ayé mi. Lànà.
Catch fire.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Bọ́ ẹlẹ́ẹ̀kẹta.
Hear the third one.
Ó wá lálàá, ó wá rí list.
You dream and see a list.
Wọ́n wá kọ orúkọ ẹ sí list yẹn.
And your name is included in that list.
Nínú list yẹn, wá rí tí wọ́n fa àmì destruction báyìí.
And in that list, you saw a destructive sign.
Ẹ jẹ́ á gbàdúrà. Sọ pé nínú ìwé òkùnkùn tí a kọ orúkọ mi sí.
In the record of darkness, my name is being written.
Ìwọ ìwé òkùnkùn náà.
You record of darkness.
Ó yá, lànà sọnù.
Catch fire.
Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Nínú ìwé òkùnkùn tí wọ́n kọ orúkọ mi sí.
In the record of darkness, where my name is written.
Ó gbàdúrà yẹn dáadáa.
You are not praying that prayer.
Ìwọ ìwé náà.
You record of death.
Máa lànà.
Máa lànà.
Catch fire.
Máa lànà.
Catch fire.
Máa lànà.
Catch fire.
Every list of destruction that is carrying my name.
Gbogbo ìwé òkùnkùn. Eléyìí tí a kọ orúkọ mi sí.
Every list of destruction that is carrying my name.
Ìwé ìparun. Eléyìí tí a kọ orúkọ mi sí.
That is carrying the name of my children.
Eléyìí tó gbórúkọ ọmọ mi.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ ńlá Jésù ní a gbàdúrà.
Mo fẹ́ kó gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
I want you to pray for your children.
Ẹ̀yin tẹ́ ń gbà ní English.
Those of you praying it in English.
Wà ní every list of destruction that is carrying the name of my children.
Gbogbo ìwé ìparun. Eléyìí tó ń gbé orúkọ àwọn ọmọ mi.
Catch fire.
Lànà.
Ẹ kígbe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Ìwọ ìwé ìparun.
You list of destruction.
Ìwé àìsàn.
List of sickness.
Ìwé wàhálà.
List of calamity.
Ìwé ẹjọ́.
List of case.
Tí wọ́n kọrúkọ àwọn ọmọ mi sí.
That my children's name are being written.
Ó yá, lànà sọnù.
Catch fire.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Every list of destruction that is carrying my name.
Ìwé ìparun gbogbo. Eléyìí tá a kọ orúkọ ọmọ mi sí.
That is carrying the name of my children.
Eléyìí tá a kọ orúkọ ọmọ mi sí.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Ẹ̀gbiná.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Tàbí ìwọ wá lálàá, wá rí i pé wọ́n ń gẹrun rẹ lójú àlá.
Or you dream and see your hair being shaved in the dream.
Ìyẹn ni pé wọ́n ń tamper pẹ̀lú ògo rẹ.
It means your glory has been tampered with.
Tàbí kí wọ́n já ògo gbà lọ́wọ́ rẹ.
Your glory has been hijacked from you.
Ẹ kígbe.
Cry out.
Ògo àbáwáyé mi.
My God's gift
Mi lójú àlá.
that the enemy has taken from my dream.
Mo gbà á padà.
I recover back.
Ìkanra lẹ máa fi gbàdúrà yẹn.
You are going to pray it with boiling anger.
Tó o bá ti lálàá pé wọ́n gẹrun rẹ rí lójú. Máa bọ̀ wá síwájú.
Hair was being shaved. Come forward.
Mo fẹ́ kó o fi tara gbàdúrà yẹn ni o.
I want you to pray it with boiling anger.
Máa bọ̀ wá síwájú.
Come forward.
Wàá fi gbogbo ipá rẹ gbàdúrà yẹn.
You will pray with all your might.
Ògo yẹn, Ọlọ́run yóò dẹ̀ dá padà láàárọ̀. Cut your hair.
Irun rẹ.
Or physically they cut your hair and you didn't know.
Tàbí lójúkojú wọ́n gé irun rẹ nígbà tó tiẹ̀ mọ̀.
Bọ́ síta.
Come forward.
Wà kígbe.
You will shout.
Ògo àbáwáyé mi.
My God's giving
Tí wọ́n fi agbára gbà lọ́wọ́ mi lójú àlá.
that was taken forcefully from the dream.
Gbà á padà.
I recover.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Leketeri mo sotoriaba. Makata nali mo sotoria. Ria mo sandaliaba. Lenderi mo sotoriaba. Oya, gbà padà, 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 gbà Leketeri mo sandaliaba.
Yes.
Aha. Olúwa ó ṣe.
Thank you, Lord.
Olúwa ó ṣe.
Thank you, Lord.
Jésù Olúwa wa. Gbà lọ́wọ́ rẹ̀.
The glory of our marriage has been taken.
Ẹ̀mí Olúwa náà yóò sì dá padà ń sìn.
The spirit of Lord said is returning back now.
Ẹ já lọ gbàdúrà ẹ ní ìgbà kejì.
Let's pray the second time.
Ọmọbìnrin á fi kọ́ra gbàdúrà.
That sister, we pray with boiling anger.
Ògo àbáwáyé mi.
My God's giving glory.
Àwọn ọkùnrin nìkan ló máa ń sọ̀rọ̀.
Only the sisters are shouting it.
Pariwo pé ògo àbáwáyé mi.
Say, my God's giving glory.
Tí wọ́n fi agbára gbà lọ́wọ́ mi.
Take it from me forcefully.
Látojú àlá mi.
From my dream.
Mo gbà padà.
I recover it.
Hello.
Hello.
Má lọ síbi alákọ̀wé ń bí kó máa ṣe gentle gentle.
Don't act like an Elite here.
Alákọ̀wé lèmi gan tí mo wà ń bì.
I'm an Elite here.
I'm very gentle. But when it comes to prayer, I am not gentle.
Tó bá ti wọnú àdúrà báyìí, Mo ò
Tó bá dé kórìíta kan, wàá máa pariwo, mo gbà, mo gbà, mo gbà, mo gbà.
You will shout, "I recover, I recover, In the name of Jesus.
Ẹ pariwo, ẹ gbàdúrà. Bàbá mi o.
My Father.
Ògo àbáwáyé mi.
My God's giving glory.
Tí wọ́n fi agbára gbà lọ́wọ́ mi.
That was taken forcefully from my dream.
Lójú àlá mi.
From my dream.
Mo gbà padà.
I recover.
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 Mo gbà.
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 I recover. I recover.
Níbo ni ọmọbìnrin yìí wà?
Where is this girl?
Ó yá, gba ògo rẹ̀.
Where is this sister?
Take it.
Gbà.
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 Take it.
Làbó sotoribo sandalia. Yeketeri masandali gabo. Ẹ̀yin áńgẹ́lì ìtúsílẹ̀ dà.
Angels of deliverance.
Ẹ wọnú ayé lọ.
Move now.
Ẹ wọnú ìsà òkú lọ. Ẹ wọnú omi lọ.
Enter into the grave. Enter into the water.
Ẹ wọnú igi lọ.
Enter into the tree.
Níbi tí wọ́n gba ògo ìránṣẹ́ sí.
Wherever the glory is being hidden.
Ẹ gbà jáde. Ẹ gbà jáde.
Recover it now. Bring it out.
Ẹ fi lé lọ́wọ́.
Give it to her.
Ẹ gbà jáde.
Bring it out.
Ẹ fi lé lọ́wọ́.
Give it to her.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Gbogbo yẹn tẹ ọwọ́.
Everyone stretch forth your hands.
Àmín lẹ́yọ kan ló máa ṣe.
You just say a powerful amen.
Olúwa, mo dúró nínú ọ̀rọ̀ rẹ.
Lord, I stand in your word.
Ọ̀rọ̀ rẹ tó wí pé ó ti gbé ọrọ̀ mì, yóò sì tún bì í jáde.
Your word which says, He had swallowed riches and he shall vomit.
Torí Olúwa yóò pọ̀ jáde láti ẹnu rẹ̀ wá.
The Lord shall vomit it out of his mouth.
Mo kéde, mo pàṣẹ.
I announce and decree.
Ògo àbáwáyé rẹ tí wọ́n fi agbára gbà lọ́wọ́ rẹ lójú àlá.
Your God's giving glory that was taken from you forcefully from your dream.
Bí àmín rẹ bá lọ sókè, ó yá gbà padà.
If your amen can be the loudest, recover it back.
Yéndébó sotoriaba. Makatanda. Basandalia. Aha.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Mo lọ ní ìgbà kejì.
I go the second time.
Ọmọbìnrin yẹn múra o.
That sister, get ready now.
Ó gbà kó tó lọ.
You will take it before you leave.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, nípa agbára tó ṣàwárí àáké nínú odò.
As the Lord lives and His Spirit lives, by the power that located the
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Receive it.
Gbà padà.
Receive it.
Gbà padà.
Receive it.
Gbà.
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 Receive.
Gbà.
Receive.
Gbà.
Receive.
Gbà.
Receive.
Gbà.
Receive.
Gbà.
Receive. Aha.
Yes.
Aha.
Yes.
That's right.
Mario.
That's right.
Mario.
That's right.
Mario.
Rekete bo sotori bo sandalia. Mandalika bo sotori ba. Thank you, Jesus.
Jésù ẹ ṣeun. Yes. Yes.
Obìnrin yẹn nìyẹn o.
That's a sister.
Gbà padà.
Take it.
Màkàtà bo sotori àbá.
Shateko pakata.
Ẹ wo ohun tí Olúwa ń ṣe.
See what the Lord is doing.
À ń dá ògo padà o.
Glories are restored.
À ń dá ògo padà o.
Glories are restored.
Ògo tí a gbà lọ.
Glory that was taken through your hair that was The authority of the Lord restores it now.
Nípasẹ̀ irun rẹ tí wọ́n gbé lọ. Àṣẹ Olúwa dá padà. Thank you, Jesus.
Jésù ẹ ṣeun.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ padà sí àyè yín.
Go back to your seat.
Congratulations.
Ẹ kú oríire.
Ìwọ wá wà ń bí o lálàá
You are here, you had the dream
pé wọ́n fún ẹ ní omi gọ́tà mu.
that you were given gutter water, dirty water.
Ọ̀ wọ́n fún ẹ lómi tó dọ̀tí mu.
Or a dirty water was given to you to drink.
Àbí o kọjá lọ níbi kan wá rí omi tó dọ̀tí o wá mú.
Or you were passing by and you saw a dirty water and you drank it.
Ẹ jẹ́ kí n kó eléyìí mọ́ torí àkókò wa.
Let me add this because of our time.
Tàbí wà ń bí òkè ń jẹ ẹ̀bà, wọ́n wá fún ẹ lẹ́bà jẹ lójú àlá.
Or you are here, for example, you don't eat eba, you were given eba in your dream.
O kì í jẹ ilá, wọ́n wá fún ẹ ní ilá jẹ.
You don't take okra and you were given okra to eat.
Èmi tí mo wà ń bí, mi ò kì í jẹun púpọ̀.
I don't eat much.
Ṣùgbọ́n kò sóúnjẹ tí mi ò kì í jẹ.
But there's no food I don't eat.
Kò sóúnjẹ tí mi ò kì í jẹ.
There's no food I don't eat.
Kò sí state Nàìjíríà tí mi ò tí ì travel lọ rí.
There's no state in Nigeria I've not been to.
Mo ti mu fúrádì nínú rí.
I've taken fura de nono.
Mo ti jẹ wàrà rí.
I've taken wara.
Mo ń jẹ lá.
I take okra.
Ṣùgbọ́n ojú ayé ló ti yẹ kí n máa jẹ.
But I ought to eat them in the physical realm, not in the dream.
Kì í ṣojú àlá. Tó bá ti jẹun tó kì í jẹ.
If you eat what you don't eat, nínú ìpéjọpọ̀ ti ẹ̀mí, a pè wọ́n ní májèlé.
In the spiritual realm, it stands for poison. Àwọn poison kan dẹ̀ wà, ó máa ń pààyàn díẹ̀díẹ̀ ni.
And there are some poisons that gives one slow death.
Àwọn poison kan wà, ó máa ń fi àìsàn sí èèyàn lára ni.
There are some poisons that inflict sickness upon you.
Sọ pé májèlé òkùnkùn
Demonic poison.
tá a fún mi jẹ lójú àlá.
Give it to me in the dream.
Wàá máa wá kígbe.
You will shout.
Iná gbé jáde.
Fire. Push it out.
Iná gbé jáde.
Fire.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Lèkètèrí àbàsàndàlẹ̀.
Rantash kabaleros.
Májèlé òkùnkùn tá a fún mi jẹ lójú àlá.
Demonic poison. Give it to me in the dream.
Iná gbé jáde.
Push it out.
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 Oya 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 oya.
Yes.
Oya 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 oya.
Yes.
Rikata boso toribo sandalia.
Sante.
Akanda ni mo sembeli kaba. Yes.
Bẹ́ẹ̀ni o.
Ṣé o ń gbàdúrà yìí?
Are you praying?
Ṣé o ń gbàdúrà yìí?
Are you praying?
Aha.
Yes.
Aha.
Yes.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Wo eléyìí ní agbára.
This one is very powerful and tough.
Ní à ń pè nǹkan kan ní ọfà ìsọdahoro àti ọfà ìhòhò.
There's something called the arrow of desolation and nakedness.
Gbogbo àwọn èèyàn tí wọ́n bá ti lálàá tán ríra wọn ní ìhòhò.
For as many who have dreamt and found themselves naked, it's a very bad dream.
Àlá burúkú ni. It's either they want to render you desolate
Ó já sí pé wọ́n fẹ́ sọ ọ́ di ahoro
or they want to render your business desolate.
tàbí wọ́n fẹ́ sọ iṣẹ́ rẹ di ahoro.
Àbí wọ́n fẹ́ mú ẹ̀sín wọnú ayé rẹ̀.
Or they want to bring shame into your life.
Sọ pé ọfà ìsọdahoro
Arrow of desolation that is in my body.
tó wà lára mi. Bí mo ti mi àgọ́ mi.
As I shake my
Rínà. Àríàndàlí mo sọ̀tòrí kaba.
Shata.
Jáde.
Out.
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 Jáde.
Out. Out.
Jáde.
Out.
Jáde. Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Out.
Agbára Ọlọ́run Ó yá, bẹ̀rẹ̀ iṣẹ́.
Yes, the power of God. Move now.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
That's what now.
Tí ọfà jáde.
Push out arrows.
Tí ọfà jáde.
Push out arrows.
Tí ọfà jáde.
Push out arrows.
Ìwọ ọfà ìsọdahoro.
Arrow of desolation.
Ríàbò sàkàtà nàlíà. Màkàríàbò sótóríà.
Sata.
Jáde.
Out.
Aha.
Yes.
Aha.
Yes.
Arrow of desolation.
Arrow of Jáde.
Come out. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ó ṣeun Olúwa. Gbọ́ bí mo ti gbọ́ ilé.
Thank you, Lord. Yeah, you have heard this.
Bọ̀dá pupa kan wà láyé àwọn akọrin yẹn.
There's a fair sister at this men's section.
Láyé àwọn ọkùnrin yẹn. Ìwọ ló máa gbàdúrà yìí.
You will pray this prayer.
Ọfà ọlárẹ̀yìn tó wà lára mi.
Arrow of backwardness in my body.
Àwọn obìnrin á máa wá bá a ṣe àmín.
Sisters, you ever say amen?
Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin obìnrin?
Can you all hear me?
Àwọn ọkùnrin á gbàdúrà yẹn.
The men will pray.
Ẹ̀yin obìnrin á máa ṣe àmín.
Sisters, you will say
Sọ pé ọfà ọlárẹ̀yìn
arrow of backwardness.
Ẹ ní aṣọ ìrí bẹ́ẹ̀ mi ṣe ń mí. Sọ pé ọfà ọlárẹ̀yìn tó wà lára mi.
That is in my body.
Bí mo ti mi àgọ́ mi.
As I shake my body.
Jáde!
Out!
Ariwo àdúrà! Rèébó sòtórí màá sàndàlíà. Ọfà ọlọ́rẹ̀yìn tó wà lára mi. Bí mo ti mi àgọ́ mi.
My body, as I shake my body.
Jáde!
Out.
Jáde!
Come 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 out.
Jáde!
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 Out.
Lára ọkùnrin yẹn.
From that brother.
Lára obìnrin yẹn.
From that sister.
Jáde!
Come out.
Jáde!
Come out.
Jáde!
Come out.
Mandabo sotoriaba.
Soteke See what the Lord is doing.
Ẹ̀wọ̀n tí Olúwa ń ṣe. Ẹ̀wọ̀n tí Olúwa ń ṣe.
See what the Lord is doing.
Ìwọ ọfà èrò ẹ̀yìn.
You arrow of backwardness upon that sister.
Lára ọkùnrin yìí. Lára obìnrin.
Upon that man.
Jáde!
Come out.
Jáde!
Out.
Jáde!
Out.
Jáde!
Out.
Jáde!
Out.
Jáde!
Out.
Jáde!
Out.
Aha!
Yes.
Aha!
Yes.
Aha!
Yes. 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 Yes.
Aha!
Yes. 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 Yes.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́.
And that sister over there.
That's right.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́ lẹ́yìn yẹn.
And that sister over there at the rear.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́ lẹ́yìn yẹn.
Help her there at the rear.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
That's right.
Bẹ́ẹ̀ni,
Ìwọ wà nínú ìpàdé yìí.
You are in this meeting.
Ó máa ń ríra rẹ ní party.
You always see yourself in a function.
Gbogbo ohun tó máa ń ṣe ni pé ṣe ló máa lọ ń serve àwọn èèyàn.
You serve people in these parties.
Àbò máa ríra ẹ níbi iṣẹ́ oníṣẹ́ wa ìwọ ló máa lọ ń ṣiṣẹ́ sìn wọ́n.
You see yourself in that person's job and you serve them.
Sọ pé ẹ̀mí ẹrú àti àmì ẹrú lára mi.
Spirit of slavery and the mark of slavery in my body.
Jáde! Ariwo
In the name of Jesus.
Ríkàbó sàtàndà liaba. Àmì ẹrú àti ẹ̀mí ẹrú lára mi.
Mark of slavery and the spirit of slavery in my body.
Jáde.
Out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Come out.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Out.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Obìnrin, ṣó lè rí èèyàn gbé ọmọ ẹ fún?
Sir, can you give someone your child?
Mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa.
I want you to pray that prayer very well.
Ẹ wá ọwọ́ ẹnìkan kẹ́ ẹ dì í mú.
Look for someone, an older person.
Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ kan nínú ayé obìnrin.
God wants to do a particular work in that woman's life.
Di ọwọ́ ẹni yẹn mú dáadáa.
Hold that person fervently.
Sọ pé ẹ̀mí ẹrú
The spirit of slavery
àti àmì ẹrú.
And the mark of slavery.
Ẹnìkan lè má dìmú, ẹ má dẹni mẹ́ta mú.
Hold one person or three.
Ẹnìkan ṣoṣo.
Just one person.
Rí i pé ẹni yẹn ń sọ̀rọ̀.
Make sure the person is speaking out.
Tó bá ṣeé ṣe, wọ jáde kúrò nínú iṣẹ́ àyẹn.
If possible, bring the person out of those chairs.
Sọ pé ẹ̀mí ẹrú
Spirit of slavery and the marks of slavery that is in your body.
àti àmì ẹrú tó wà lára rẹ.
Ìgbà mẹ́ta wà wá ní mo finá mọ́.
I release fire.
Mo finá mọ́.
I release fire upon it.
Mo finá mọ́.
I release fire upon it.
Ó yá, jáde.
Out.
Wàá máa wá pariwo jáde, jáde, jáde.
You will shout. Come out. Come out.
Ṣé gbàdúrà yẹn fẹ́ nìyẹn?
Will you pray that prayer for that person?
Bíbélì sọ pé you shall be the head and not the tail.
The Bible says, ìwọ yóò máa jẹ́ orí, o sì ní jẹ́ ìrù.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you my friend.
Àmì ẹrú.
Mark of slave.
Ẹ̀mí ẹrú.
Spirit of slave.
Tó wà lára rẹ̀.
Upon you.
Mo finá mọ́.
I release fire upon it.
Mo finá mọ́.
I release fire upon it.
Mo finá mọ́.
I release fire upon it.
Jáde.
Come out.
Ariwo àdúrà. Mindabo sotori mo sanda likaba. Mo finá mọ́. Mo finá mọ́. Mo finá mọ́. Jáde. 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 Àmì ẹrú àti ẹ̀mí ẹrú nínú àgọ́ rẹ̀. Mo finá mọ́. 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 Jáde. Lára obìnrin. Lára obìnrin. Lára obìnrin. Lára obìnrin. Lára obìnrin. Jáde. Aha, aha.
Yes.
Ó jáde. Ó jáde.
Coming out.
Ẹ̀wọ̀n tó Olúwa ń ṣe nínú àgọ́ obìnrin. Ẹ̀wọ̀n tó Olúwa ń ṣe. Ẹ̀wọ̀n tó Olúwa ń ṣe. Léketerí mo sándalia. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ mú ẹnì kejì.
Oh, the second person.
Ẹ gbé obìnrin yìí dìde.
Help this woman.
Má fi àdúrà yẹn ṣeré o.
Please don't joke with this prayer.
Ẹ gbé dìde kó má tí ì lọ máa tún àdúrà yẹn gbà.
Help her. She's praying this.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you my friend.
Àmì ẹrú
The mark of slave and the spirit of slaves upon you.
àti ẹ̀mí ẹrú tó wà lára rẹ. Wà á ní mo finá mọ́ ní ìgbà mẹ́ta.
You will say, I eat it up before three times.
Wà á máa wá pariwo jáde.
Say, come out.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Yes. Yes. Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Àmì ẹrú àti ẹ̀mí ẹrú lára rẹ.
Mark of slavery and the spirit of slaves.
Mo finá mọ́. Mo finá mọ́.
I release fire.
Mo finá mọ́.
I release fire.
Ó yá.
Now.
Jáde.
Out.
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 Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Out.
Jáde.
Come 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 out.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Out.
Rí àbọ̀ sọ̀tọ̀ ní mo sànàlẹ́. Aha.
Yes.
Iná.
Fire.
Gbé jáde.
Proceed us.
Lára obìnrin yẹn.
Ọmọ náà sister.
Gbé jáde.
Proceed us.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ó máa wá fi ara rẹ ṣe ẹnì kẹta báyìí.
You are going to be the third person now.
Sọ pé àmì ẹrú
Mark of slave
àti ẹ̀mí ẹrú tó wà lára mi.
and the spirit of slave upon my body.
Iná lé jáde.
Fire, send it out.
Ariwo àdúrà. Bàbá mi o.
My Father.
Àmì ẹrú àti ẹ̀mí ẹrú tó wà lára mi.
Mark of slave and the spirit of slave upon my body.
Iná lé jáde.
Fire, send it out.
Iná lé jáde.
Fire, send it out.
Iná lé jáde.
Fire.
Iná lé jáde.
Send it out.
Iná lé jáde.
Fire.
Iná lé jáde.
Send it out.
Iná o.
Fire.
Lé jáde.
Send it out.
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 Èmi ò ṣẹrú mọ́.
I'm no longer a slave.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Gbé ọwọ́ rẹ méjèèjì lé orí rẹ.
Place your two hands upon your head.
Ẹ jẹ́ kí obìnrin yẹn padà sí ààyè rẹ̀. Olúwa ò ṣeun.
Let that sister go back to her seat. Thank you, Jesus.
Àdúrà mi kù mẹ́ta.
I have three more prayers.
Gbogbo ipá rẹ ló máa fi kọrin.
You will sing this song with all your strength.
Ìgbà méjì péré ló kọrin yẹn.
And you will sing it just twice.
Jẹ́ nǹkan tèmi tán o.
Let me sing mine.
Ẹlẹ́dá mi o, èmi ò ṣẹrú mọ́. Ẹlẹ́dá mi o, èmi ò ṣẹrú mọ́ o. Bí ìràwọ̀ mi ò bá dára, fún mi lómìíràn, fún mi lómìíràn, èmi ò ṣẹrú mọ́ o, lóhùn òkè rẹ. Ẹlẹ́dá mi o, èmi ò ṣẹrú. Obìnrin yẹn ò dẹ̀ sọ̀rọ̀ sókè. Ẹlẹ́dá mi o, èmi ò ṣẹrú mọ́ o, torí pé bí ìràwọ̀ mi ò bá dára,
Fún mi
fún mi lómìíràn,
Fún mi
fún mi lómìíràn.
Èmi ò ṣẹrú mọ́ o.
Mo ní ẹlẹ́dá mi o, Túndé ò ṣẹrú mọ́.
Ṣẹrú mọ́ o.
Ẹlẹ́dá mi o, ọmọ Báńgbóyè ò ṣẹrú mọ́ o. Bí ìràwọ̀ mi ò bá dára, Wá fún mi lómìíràn. Fún mi lómìíràn. Èmi ò ṣẹ́. For the last time, lówó òkè.
Ẹlẹ́dàá mi o, mi ò ṣẹ̀rú mọ́.
Mi ò ṣẹ̀rú mọ́.
Ẹlẹ́dàá mi o,
Mi ò ṣẹ̀rú mọ́ o. Bí ìràwọ̀ mi ò bá dára, fún mi lómìíràn. Fún mi lómìíràn. Mi ò ṣẹ̀rú mọ́. Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ sì wà pẹ̀lú.
As the Lord lives and the Spirit lives as well.
Mo sọ ọ̀rọ̀ rẹ̀ jáde sínú ayé rẹ̀ pé bí àmì rẹ̀ bá pé mẹ́ta, àmì ẹrú lára rẹ̀ tó ń jẹ́ kó máa wà lẹ́yìn, ẹ̀mí ẹrú lára rẹ̀ tó ń jẹ́ kó máa ṣẹrú fáwọn tó tó ọ.
I speak forth His word into your life that if your amen can be three, the mark of slavery upon you that's making you at the back, the spirit of slave upon you that makes you to be slave to those who are As you say three Fire send
Bó ti rí àmì mẹ́ta ṣe, iná lè jáde. Yes. Ẹ já gbàdúrà mẹ́ta tó kù.
Let's pray the last three prayers.
Ó wà nínú ìpéjọpọ̀ yìí, ó máa ń lálàá pé tó bá ti fẹ́ débì kan, ilẹ̀kùn máa ń tì.
You are here, you dream and you always see a closed door before you get to a place.
Ó máa ń lálàá pé o kàn máa ń bára rẹ tó máa ń já sínú kòtò lójú àlá.
Or you always see yourself fall into a ditch.
Ó máa ń lálàá pé tó bá wọnú mọ́tò, mọ́tò yẹn á dẹ̀ máa ẹ̀yìn ló máa fi ń rìn lọ tiẹ̀.
You dream that your own vehicle is always going on a reverse instead of going forward.
Ẹ kígbe. Ẹ pariwo gbogbo agbára tó ń dá mi padà sínú ogun.
You will shout. Every power sending me back to warfare.
Kí lẹ rò pé ń ṣe náà?
What do you think you are doing?
Àwa gbé ọwọ́ ẹ sókè.
You lift up your hands.
Gba idà, gba idà, gba idà, gba idà.
Receive sword, receive sword, receive sword.
Sọ pé ẹ̀yin agbára tẹ́ ń dá mi padà sínú ogun.
You power sending me back to battles.
Kí lẹ̀ ń dúró ṣe?
What are you waiting for?
Ó yá, gba idà.
Receive sword.
Ariwo àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ẹ̀yin agbára tẹ́ ń dá mi padà sínú ogun.
You powers sending me back to What do you think you are doing?
Kí lẹ rò pé ń ṣe? Ó yá, gba idà, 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 gba sọ̀rọ̀, sọ̀rọ̀.
Receive sword, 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 receive sword.
Ó yá, ó yá, gbà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Yes, pray.
Gba idà, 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 gba idà.
Receive sword, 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 Receive sword.
Ó kù ìṣẹ́jú 2.
2 more minutes.
Fún wọn ní idà.
Give them sword.
Ìkàtàbó sotoriaba.
Brodos kobradia.
Irianda bó sotoria. Aha.
Yes.
Aha.
Yes.
Yes.
Bẹ́ẹ̀ni.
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 Gba idà.
Receive sword.
Rabo sakatada. Leketerimo sandalia. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ jẹ́ á fẹyọ kan ìparí ẹ̀.
Let's end on this note.
Tá bá ní ká máa gbàdúrà lórí àlá lórí àlá.
But to continue to pray on dreams, we can hold 9 Wednesdays for it.
A lè ṣe 9 Wednesday. Because dream is very very deep.
Torí pé àlá jinlẹ̀ gan.
Ó wá lálò kan rí máa ń rí rẹ tó kàn máa ń rìn káàkiri ṣáálò òkè ń rí ọ̀nà.
And see yourself roaming about without getting the right route.
Olúwa, níbi tí ogun ayé ká mi mọ́ tí mi ò fi rọ́nà lọ.
Wherever the battle of life has encamped me, let the hand of fire bring me out.
Ọwọ́ iná gbé mi jáde. Níbi tí ogun ayé ká mi mọ́ tí mi ò fi rọ́nà lọ.
Wherever the battle of life has encamped me, of which I've been unable to go, Hand of fire bring me out.
Ọwọ́ iná gbé mi jáde. Ẹ sọ di àdúrà.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, wherever the battle of life has encamped me, of which there is no way to go.
Níbi tí ogun ayé ká mi mọ́ tí mi ò fi rí ọ̀nà lọ. Ó yá. Ọwọ́ iná gbé mi jáde.
Hand of fire bring me out.
Ọwọ́ iná gbé mi jáde.
Hand of fire bring me out.
Ọwọ́ iná gbé mi jáde.
Hand of fire bring me out.
Ọwọ́ iná gbé mi jáde.
Hand of fire.
Ọwọ́ iná gbé mi jáde.
Bring me out.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ah, Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ó bọ̀dá tó wà lẹ́nu ọ̀nà yẹn.
That brother at the entrance.
Máa bọ̀.
Come.
Ìwọ tó wọ glasses yẹn. Sórí àdúrà tí mo fẹ́ pè é.
So this prayer I'm about to call.
O ò ní dánu dúró lórí ẹ̀ níbí báyìí.
You won't stop praying here.
Gbogbo àkókò tó bá ní nínú àdúrà ló máa fi gbà.
You will pray it anytime you have the opportunity to pray.
Àlá rere tí mo lá táyé ò fẹ́ kó ṣẹ.
My good dream that the world does not want to come to pass.
Olúwa, láti òní lọ jẹ́ ó ṣẹ.
Lord, as from today, let it come to pass.
You are living below God's standard for your life.
Ò ń gbé ìgbé ayé tí ò tó bí Ọlọ́run ti fẹ́ kí o gbé.
O ti lálàá rere, o ní ìran rere, o ti gbọ́ àsọtẹ́lẹ̀ rere.
You have had good dreams, good prophecy, but it's not coming to pass.
Ṣùgbọ́n kò ṣẹ. Wojú mi, mi ò rí ẹ rí o.
Look at me. I've not seen you before, but pray it.
Ṣùgbọ́n gbàdúrà yẹn. Àlá, o ní àlá rere.
You have good dreams, but it's not coming to pass.
Ṣùgbọ́n kò tí ì ṣẹ. Ṣé o gbàgbọ́ pé lẹ́yìn àdúrà yóò máa ṣẹ?
Do you believe it will happen after this?
O gbọ́ Yorùbá? O gbọ́? Ṣé n tí mo sọ ṣó make sense?
Does it make sense?
O ti gbọ́ rí? Ṣẹ́yìn obìnrin máa bá a ṣe àmín?
Women, will you help him say amen?
Ẹ̀ tí wọ́n bá ti ń gbàdúrà yẹn, wọ́n máa bá ẹ ṣe àmín.
As you pray, the Cry out, everyone.
Ẹ kígbe, gbogbo èèyàn. Pẹ̀lú ọmọkùnrin.
With this brother.
Hello.
Hello.
Ẹ jẹ́ kí o ní kúnlẹ̀, ó máa gbàdúrà ni wọ́n kúnlẹ̀ mi kì í ní kọ́ kúnlẹ̀ fẹ́mi mi wàá dúró wàá gbà ni.
You will pray.
Ẹlòmíà ríra ẹ̀.
Some people will see themselves in a balcony,
Á wà ní balcony nínú six flat.
in a six flat apartment, and they'll be on agbada
Á wá wọ agbádá. Á rí mọ́tò bíi mẹ́ta nísàlẹ̀ tán park.
with about three cars parked.
Á ní, "Darling, mọ́tò wo lẹ fẹ́ gbé jáde?"
Said, "Darling, which vehicle are you going out with?"
Á wá jí lójú àlá.
Then you wake up.
Irú àlá rọ́ndọ̀rọ̀dọ̀ wò ní?
What sort of dream is this?
Irọ́ kì í ṣe àlá rọ́ndọ̀rọ̀dọ̀.
It's not a bad dream.
Àwọn ìran ọjọ́ iwájú.
They are your future visions.
Ẹlòmíà lálàá rí pé àwọn òyìnbó lòun ń bá sọ̀rọ̀.
Some people will see themselves communicating, dialoguing with white people.
A rí rẹ̀ nínú aláwọ̀ funfun.
I saw myself with whites.
Ṣùgbọ́n wọn ò jẹ́ kó fi Agége lẹ̀.
But that person has not left Agege.
Àlá rere.
Good dreams.
Ẹ kígbe.
Cry out.
Mo wà lórí òkè pẹ̀lú ọ̀rẹ́ mi kan, a lọ gbàdúrà ni.
I was at the mountain with one of my friends to pray.
Ọmọkùnrin kan wá wá sáàrin wa ká gbàdúrà.
And the brother came that we should pray for him.
Nígbà tó ń gbàdúrà fún, Olúwa sọ fún mi pé òjò ìrànlọ́wọ́ rẹ̀ ń rọ̀ sílùú aláwọ̀ funfun.
While he was praying, the Lord told me that the rain of help is raining in the white nation.
Ó lọ́dún 10 ló máa fi rọ̀ síbẹ̀.
It will rain for 10 years.
Ó ní ṣùgbọ́n ó ti rọ ọdún 7 ní Nàìjíríà.
It has rained 7 years in Nigeria.
Láàrin ọdún 3 tó o bá ti ráyè travel out, gbàgbé nípa àṣeyọrí.
Within 3 years, if you don't travel out, forget about success.
Àlá rere wo nìwọ náà lá tí ò tí ì ṣẹ?
What is that good dream you have that is yet to be
Lẹ́yìn ìpàdé àdúrà, ó máa ṣẹ.
It's coming to pass.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Oh my God. Ẹ lajú, ẹ lajú.
Open your eyes.
Wọ́n sọ nínú ìsọjí.
I was saying it at the revival.
Ṣẹ́ni tí ó ń ṣẹlẹ̀ yìí. Mo ti rí rí several times in my dream.
You see what is happening? I have seen it lọ́pọ̀lọpọ̀ ìgbà nínú àlá.
Màá dúró sórí stage ńlá.
I will stand on the stage.
Èrò á wá lọ. Màmá náà báyìí.
And people will be And I will say, "Ẹ gba ìwòsàn touching them and they'll be falling.
Receive your healing. Ìgbà mi màá bẹ́ bọ́ọ̀lẹ̀, màá máa lọ gbọ́ lé wọn. Wọ́n á dẹ̀ máa ṣubú, màá wá jí wọn. Èmi pastor.
I will wake up and say, "Me, pastor."
Èmi.
Me.
Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó ṣẹ.
But the Lord brought it to pass.
Kò dẹ̀ tí ì ṣẹ tán.
And it is not yet fulfilled.
Ìtókù máa ṣẹ.
The rest will come.
Bẹ́ẹ̀ ni ẹnìkọ̀ọ̀kan yín náà lálàá.
Also, so many of you have dreams.
Ẹ kígbe.
Cry out.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Sọ pé àlá rere tí mo lá
The good dreams I have
tí ayé ò jẹ́ kó wá sí ìmúṣẹ.
that the world is disallowing.
Láti òní lọ.
As from today, Lord, arise.
Olúwa dìde. Ó yá, múṣẹ.
Bring it to fulfillment.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray, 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 pray.
Ọmọkùnrin yìí gbàdúrà yìí. Oh my God. Bẹ́ẹ̀ ni. Gbàdúrà yẹn fún àwọn ọmọ ẹ náà.
Pray for your children.
Àlá rere tí àwọn ọmọ mi lá tí ayé ò jẹ́ kó wá sí ìmúṣẹ.
The good dreams my children had that the world has deprived.
Ọlọ́run dìde mú ṣẹ. Olúwa mú ṣẹ. Àlá rere tí ìgbéyàwó. Àlá rere tí ọmọ.
Good dreams for childbearing.
Àlá rere tí mọ́tò.
Good dream of a new car.
Àlá rere tí àṣeyọrí.
Good dream of success.
Olúwa mú ṣẹ.
Lord, bring it to fulfillment.
Mú ṣẹ.
Bring it to pass.
Mú ṣẹ.
Let it be fulfilled.
Mú ṣẹ.
Bring to fulfillment.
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 Gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Reverend, ṣé ọmọ ti mú obìnrin yẹn ni? Àná la ṣe gbàdúrà fún àbíjẹta, ó yá kó lọ bí láyọ̀.
Let her go and deliver safely.
À gbọ́ testimony pé ó ti sọ̀ láyọ̀.
We hear testimony that she has delivered.
Ẹ ṣáájú ẹnìkan jókòó.
Sit before somebody.
Ibi tó jókòó sí, àwa nawọ́ ọ̀tún ẹ̀ síwájú.
Where you are, stretch forth your right hand.
Má lọ, ọmọkùnrin, má lọ. Mo pàṣẹ lónìí.
I decree today.
Gbogbo agbára tó ń jo àlá rere mu nínú ayé rẹ.
Every power sucking your good dreams.
Gbogbo agbára tó ń pa àlá rẹ rẹ́.
Every power wiping off your dreams.
Lónìí, idà Olúwa bà wọ́n.
The sword of the Lord smites them.
Tó bá wà níbí tó kì í rántí àlá rẹ.
If you are here, you don't remember your dreams.
Èmi gbàdúrà pé láti òní lọ, ọwọ́ òkùnkùn tó ń pa àlá rẹ rẹ́, ó yá kó gba idà.
I pray that as from today, hand of darkness wiping off your dreams. Let it receive sword.
Bí o bá ti ń lá àlá, ó máa rántí rẹ̀.
As you dream, you remember.
Agbára tó ń dá ayé rẹ padà sínú ogun.
Every power sending back your life to battle.
Lónìí, ó yá kó fa ayé rẹ sílẹ̀.
Today, let it leave your life.
Àmín méje lélẹ̀.
You are saying seven amen to this.
Ìran rere.
Good.
Good visions.
Àlá rere.
Good dreams.
Àsọtẹ́lẹ̀ rere.
Good prophecies.
Báyìí ni Olúwa wí rere tó ti jáde sí ayé rẹ ṣùgbọ́n tí ò tí ì wá sí ìmúṣẹ.
Good thus saith the Lord. That has been said concerning your life. That is yet to be fulfilled.
Bí àmín rẹ bá pé méje, àmín yẹn á bẹ́ẹ̀ dìde dúró.
If amen can be seven. That amen will reach to stand.
Ó yá, Olúwa múṣẹ.
The Lord bring you to fulfillment.
Àmín, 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 àmín. Tọwọ́ bọ àpò rẹ, mú ọrẹ rẹ wá.
Bring out your offering.
Mú ọrẹ rẹ jáde.
Bring out your offering.
Lẹ́yìn ọrẹ yẹn, máa pe gbogbo àwọn opó wa jáde.
After that, I'll call all the widows.
Àwọn nǹkan tí a kó wá fún wọn.
What we have brought for them.
A ó sì gbàdúrà sí, a pín fún wọn.
And we are praying on it and we share it to them.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa, na ọrẹ yẹn sókè sí Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba. Kí alààyè ọkàn kó dìde lórí ẹsẹ̀, jẹ́ kí ọwọ́ rẹ kó ga ju orí rẹ lọ, ó ní ìtumọ̀.
It's meaningful.
Ọlọ́run májẹ̀mú àti ìpè. A gbé ọ ga ní àkókò yìí nínú ọ̀pọ̀ tẹ́ ẹ pèsè fún ọ náà la fi fún ẹ náà ní àkókò yìí. Mo súre gẹ́gẹ́ bí ìkọ̀túnjú Olódùmarè sí gbogbo ọwọ́ tó ń bẹ lókè yìí lórúkọ Jésù, ó yá, ẹ lọ ṣe rere. Nípasẹ̀ ọrẹ tó fẹ́ fi sílẹ̀ ní àkókò yìí lọ́jọ́ òní, lọ kọ sílẹ̀, láti àkókò yìí lọ, ó máa wí orílẹ̀-èdè ni. Mo wí ní orúkọ Olúwa, nípasẹ̀ ọrẹ tó fẹ́ fi sílẹ̀ ní àkókò yìí, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọwọ́ Olúwa tó ń pèrè òpin ọdún, ó yẹ kó pèrè kàn án. Ọwọ́ náà ò ní fi ṣàgbé kó tó jẹun. Bí ọdún yìí ti ń pa lọ, lórúkọ Jésù, ọwọ́ náà ò ní fi gbé ọmọ sí. Mo wí ní orúkọ Olúwa àwọn ọmọ ogun, ọwọ́ náà lórúkọ Jésù, ó yẹ kó lọ gbọ́ òrèrè mọ́. Fún ìwọ tó rí àmín méje yìí ṣe, mo wí ní orúkọ Olúwa, bí Olúwa ti bẹ tó sì wà láàyè, bí ọdún ti parí lọ, ọwọ́ Olódùmarè ètò gbé ìyanu, tó gbé ire, tó gbé àṣeyọrí, lórúkọ Jésù, ó yẹ kó rántí rẹ sí rere.
Àmín.
Offering box alákọ̀ọ́kọ́ yìí, ó ní ti ọrẹ, eléyìí ní ti evangelism fún ìtànkálẹ̀ ìhìnrere.
Dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà o. Ee, mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà o. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ee,
Mo dúpẹ́ mo rí àánú gbà.
Mo rí àánú gbà o.
Mo dúpẹ́ pé mo rí àánú gbà.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó dá mi sí tilétilé, mo rí àánú gbà o. Ó dá mi sí tọmọtọmọ. Ó dá mi sí tayataya, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ee, mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Ó dìde kó o jó.
Ẹ wá wò ó, ẹ wá wò ó. Ẹ wá wò ó, ẹ wá wò ó. Ẹ wá wò ohun t'Olùgbàlà ṣe. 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 Ó yẹ, ó yẹ, ó yẹ ká gbéga. Ó yẹ, ó yẹ, ó yẹ ká gbéga. Ó yẹ ijó rà. Ẹ̀hẹ́. Àárín. Ó yẹ, ó yẹ, ó yẹ ká gbéga.
Ó yẹ, ó yẹ, ó yẹ ká gbéga.
Ó yẹ, ó yẹ, ó yẹ ká yìn bàbá.
Ó yẹ, ó yẹ, ó yẹ ká gbéga.
Ee, èmi ò mọ̀ o.
Èmi ò mọ̀.
Ee, èmi ò mọ̀ o. Èmi ò mọ̀. Ọlọ́run ọ̀gángan, ọ̀gángan, ibi tí bá ti mọ̀
pẹ̀lú wa.
Àwa ò mọ̀ o. Àwa ò mọ̀.
Mi lẹ́bi dá mi sí o bàbá. Ee, kì í ṣe mi. Ee, kì í ṣe agbára mi. Ilẹ̀ ìṣe títóbi. Lẹ́bi dá mi sí o. Ó yá, sọ wípé àtìlẹ́yìn ojú máa ti ní. Bàbá ẹ ṣé, àtìlẹ́yìn ojú máa ti ní.
Ó tiẹ̀ mọ́ tó.
Àtìlẹ́yìn ojú máa ti ní. Bàbá ẹ ṣé.
Àtìlẹ́yìn ojú máa ti mọ̀ yọ̀.
Láti January wá, bàbá, mo wá fọpẹ́ fún ọ. Ojú máa ti ní mo yọ̀. Àtìlẹ́yìn ojú máa ti ní. Bàbá ẹ ṣé o.
Àtìlẹ́yìn ojú máa ti ní mo yọ̀.
Àtìlẹ́yìn ojú máa ti ní. Bàbá, mo mọ́pẹ́ wá.
Àtìlẹ́yìn ojú máa ti ní mo yọ̀.
Tó wá dọ́rọ̀ ó yá. Who is greater than Jehovah Lord divine?
There is no one greater than Jehovah Lord divine.
Hey. Ijó ẹ̀dá. Who is greater than Jehovah Lord divine?
There is no one greater than Jehovah Lord divine.
Excellent, excellent Jehovah. Marvelous Jehovah.
There is no one greater than Jehovah Lord divine.
Excellent, excellent Jehovah. Marvelous Jehovah. There is no one greater than Jehovah. Hey! Kòró bí mo ti wà. Kòró bí mo ti ṣe. Kò tún rò bí mo ti sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ọlọ́run o.
Kòró bí mo ti
Hey!
Kòró bí mo ti ṣe. Kòró bí mo ti sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Ó yá, ó ṣàtọ́jú wa lójoojúmọ́.
Ó ṣàtọ́jú wa lójoojúmọ́.
Ẹ ṣe, ẹ má bínú.
Thank you.
Ẹ jókòó, ẹ má bínú pé mo pàlù mọ́ yín dì. Obìnrin tí mo ní wọ́n bíbejì yẹn, òní ní ìsọmọ lórúkọ.
The woman who gave birth to twins, today is her naming ceremony.
Aago 2 dẹ̀ ní ìsọmọ lórúkọ yẹn.
And it starts by 2.
Èmi ni mo dẹ̀ fẹ́ lọ sọmọ yẹn lórúkọ.
And I'm going to name the child.
Mo máa wá sọ ìbẹ́ta tiẹ̀ náà lórúkọ.
I will come and name your triplets very soon.
So ọ̀nà yẹn dẹ̀ jìn díẹ̀.
And it's a bit far.
Ẹ jọ, gbogbo àwọn nǹkan tí a rà fún àwọn opó yẹn, bá mi kó wọnú church.
Bring in the items we bought for the widows.
Lágbára Ọlọ́run, Wednesday ẹyọ kan ṣo ló kù nínú ọdún yìí. Ṣé rọ́ ni àbótọ́?
A one day left.
So Wednesday tó ń bọ̀ yẹn, ó máa jẹ́ Thanksgiving and prophetic Wednesday.
Next week, Wednesday is going to be Thanksgiving and prophetic Wednesday.
Ìwọ náà wá ọrẹ kan sínú envelope.
You envelope an offering
Láti fi mi ọwọ́ Ọlọ́run.
to shake the hand of God.
Wàá dẹ̀ wọṣọ tó dáadáa ní.
Put on a very beautiful dress.
Tí n bá rẹ̀yìn mọ́mì tẹ wọ skirt and blouse, máa ń lé yín padà.
You put on skirt and black, I will send you back.
Kẹ́ wọ ìró àti bùbá, kẹ́ ya gèlè.
Put on ìró and bùbá.
Ẹ̀yin ọkùnrin, kẹ́ wọ agbádá.
Men, put use your agbada.
Kẹ́ wọ́rù tí mo wọ̀ yìí tó ṣe é jó.
You put on something you can dance with.
A fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn.
You want to give thanks to that Father.
Ọlọ́run tó sọ ẹ láti January tó dẹ̀ máa mú ẹ wọnú ọdún tuntun.
That God who watched over you since January and will see you through the new year.
Lọ́jọ́ Wednesday yẹn, tó o bá ti wá, á jẹ́ pé o mọ rírì tí Ọlọ́run ń ṣe ń bíbá.
You don't come, it means you don't value what God does here.
Wà á lọ wá ẹni pé pàdé àwọn òkè ń raise owó pé ẹnìkan máa mú kíní kan wá, no.
We don't raise money here.
Ṣùgbọ́n ọjọ́ Wednesday yẹn is a special offering.
Ó jẹ́ ọrẹ tó ṣe pàtàkì.
Wà á wá nǹkan tó máa mi ọwọ́ Ọlọ́run.
You get something that will shake the hand of God.
Wà á wá fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
And you use it to appreciate God.
Kò dẹ̀ sí ààwẹ̀ ní Wednesday tó ń bọ̀.
And next week you are not coming fasting.
Ah, àwọn kan ń pàtẹ́wọ́. Àrè. Ó dáa, a nígbà àwẹ̀, a fẹ́ wá dúpẹ́.
We are coming to thank God.
A máa jó lọ́jọ́ Wednesday tó ń bọ̀.
We will dance.
A ti ní allocation tí a ṣe fún àwọn opó 50.
We have 50 allocations for 50 widows.
Níbo ni àwọn tí ẹ lọ kó wá yẹn wà? Ẹ máa kó jáde wá báyìí. Ẹ máa kó síta báyìí kí n rí.
Them out.
Àwọn kan fún wa ní aṣọ.
Some people gave us clothes.
Opó 50, wọ́n máa gba aṣọ lọ kí wọ́n tó lọ.
50 widows will take clothes before going.
Àwọn kan fún wa ní rice.
Some people gave us rice.
Opó 50, wọ́n á gba rice kí wọ́n tó lọ.
50 widows are going with rice.
Àwọn kan fún wa ní kí la tún rà yẹn náà? Òróró, wọ́n máa gba òróró 50 kí wọ́n tó lọ.
Collect 50.
Kí ni wọ́n tún máa gbà? Spaghetti àti mi ò gbọ́ àti owó. Màmá wa kan dẹ̀ fi, in fact, Ọlọ́run mọ bó ṣe ń ṣiṣẹ́. Àwọn bíi 40 la kọ́kọ́ ṣe allocation fún tẹ́lẹ̀.
God knows how he plans it. We are actually planning for 40.
Àwa rí i pé nọ́mbà yẹn wà increase.
And it was increased.
Màmá dẹ̀ ti kó 40 wá tẹ́lẹ̀, owó sínú envelope.
The woman had envelope 40.
Ìgbà tó dẹ̀ fẹ́ di 50, mo lè mi àfi ìtókù kún.
And I said I was going to add to it.
Màmá nínú àwọn làwọn tó máa fi kún.
She said no, that she was going to add to it.
So ó ti pé 50 báyìí.
And now it's 50.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe eléyìí fún àwọn opó yẹn, tẹ́ ń múnú opó dùn, Ọlọ́run á múnú yín náà dùn.
Those of you doing this to these widows, as you make the widows happy, the Lord will make you happy as well.
Ẹ̀rí power oil ni, kì í tún ṣe oil lásán. Tọ́ bá ti ń jẹ, wọ́n á máa gba agbára. Ẹ̀yin opó tẹ wà ń bíbá, ẹ dìde dúró kí n rí yín náà.
Widows here, stand to your feet. Let me see you.
Ẹ dìde dúró, ẹ dìde dúró, ẹ dìde dúró. Opó ni kó dìde o.
Only widows should stand.
Ntí kì í bá ṣopó má dìde o. Ṣe rí ẹ̀yin tẹ́ jẹ́ opó, tẹ́ jẹ́ young people, a sì máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún yín.
The young ones, we are still going to have a teaching for you.
Torí a rí i pé láàárín yín, ara wọn tí ò ṣiṣẹ́.
You see, amongst you, some of you don't have a good job.
A ṣe ìdánilẹ́kọ̀ọ́. Àwọn kan tí ń bá mi sọ pé àwọn fẹ́ empower yín, pé wọ́n á wá owó díẹ̀díẹ̀ fún yín tẹ́ máa fi bẹ̀rẹ̀ iṣẹ́ tiyín.
We are going to empower you. We are going to give you some money to establish yourselves.
Ẹ máa jáde bọ̀.
Come out.
Ẹ bá mi gbé nylon kan wá. Ẹ lọ dúró síbi òkè mbẹ yẹn. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ lọ sókè báyìí. Ẹ jẹ́ kó kọjá sókè. Ẹ lọ dúró síbi táwọn ìránṣẹ́ Ọlọ́run wà. Kẹ wá spread by, kẹ spread by. Reverend Thomas, ẹ bá mi ka nọ́mbà àwọn tó ń bọ̀ yìí. Ìbà ṣe pé Olúwa.
Ará mi, ká má purọ́, ká mú tẹ̀gàn kúrò, Jésù tó mi ìsìn o. Ará mi, ká má purọ́ sẹ́, ká mú tẹ̀gàn kúrò, Jésù tó mi ìsìn o. Kérésìmesì ọdún dé. Jésù Kristi lọ́kọ̀ opó, ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Aláàánú lElédùmarè, ọba tó pa wá mọ́.
Amen. Ẹ̀yin màmá tẹ́ bá kú, ẹ dúró síwájú mẹ́rin. Ẹ bá mi kà wọ́n. Ẹ bá mi ka iye nọ́mbà wọn.
Help me count them.
Ẹ kà wọ́n kíákíá. Ẹnìkan kó gbé nylon kan wá ń bẹ̀ yẹn. Ẹ gbé nylon yẹn wá kíá, fi tó wà nú ẹ̀ hàn wọ́n. Lẹ́yìn tí wọ́n bá gba ráìsì ẹyọ kan yìí, gbogbo tí wọ́n fẹ́ gbà ni mo fẹ́ fi hàn yín.
After collecting this rice,
Gbé òróró kan wá. Wọ́n á tún gba òróró yìí. Wọ́n á tún gba aṣọ yìí. Wọ́n á tún jẹ spaghetti. Èmi ò mọ̀ pé arúgbó tún jẹ spaghetti o. Wọ́n á tún jẹ wheat. Then owó tí wọ́n tún ní ká fún wọn lélẹ́yìí. So amen.
Ará mi, ká má purọ́.
Ibi tẹ́ ẹ dúró sí yẹn, wọ́n á máa gbé báàgì kọ̀ọ̀kan fún yín. Ẹ jẹ́ ká jọ ya fọ́tò náà pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ẹ yà wá fọ́tò.
Ọlọ́run tún dé gbà mí gboyè, ó ṣe bẹ̀bẹ̀ láyé àwọn èèyàn o. Ọlọ́run tún dé gbà ń gboyè, ó ṣe bẹ̀bẹ̀ láyé àwọn èèyàn o. Jésù Kristi ṣóun lọkọ opó.
Amen. So
Ọmọláwa, ẹ kú ìjọ mẹ́ta.
Amen.
Amen.
So a ní list tí wọ́n ti register orúkọ yín sí.
We have a registered list,
A dẹ̀ ti sọ pé àwọn tá a bá register orúkọ wọn síbí báyìí ni a máa fún.
and those that have been registered will be given.
Ẹ o. So tí a bá ti pe orúkọ yín ẹ̀ jáde, àwọn àlùfáà gbé Ìtó bá jẹ́ tí wọ́n á gbé fún yín.
Call your name, you come out.
Mrs. Ọládàpọ̀, Ọládàpọ̀ dà? Ó yá. Ní orúkọ ìjọ yìí àti gbogbo àwọn ọmọ Ọlọ́run nínú ìjọ àti káàkiri àgbáyé, wọ́n ní ká gbé ilé fún yín àti òróró. Ahẹ́n. So ẹ gba ilé yìí. Méjì ni mo máa kó fún yín, màmá. Ẹ gba ilé, ẹ má tí ì lọ, kẹ́ dúró sẹ́gbẹ̀ẹ́ kan mbẹ̀ yẹn. Yes, Mrs. Odumosu. Odumosu. Mrs. Adéyẹmọ Ṣadé.
Ẹni tó bá ti ní Jésù, ó ti lóhun gbogbo.
God bless you, ma. Adéyẹmọ Ṣadé, ẹ bá mi star orúkọ yẹn. Adéyẹmọ Ṣadé. Adéyẹmọ Ṣadé ò sí ń bí báyìí. Ògúnmóyè Àdùkẹ́. Mrs. Oyèdòkun, Mrs. Akínrẹ̀mí, Ọmọ Paríọlá. Mrs. Ògúnmóyè Àdùkẹ́, Mrs. Oyèdòkun, Mrs. Akínrẹ̀mí àti Ọmọ Paríọlá, ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin yẹn máa jáde bọ̀. Kí lórúkọ yín? Oyèdòkun, ẹ bá mi gbé tiwọn fún wọn.
Ká má purọ́, ká mú tẹ̀gàn kúrò.
Ẹ fún wọn ní òróró.
Jésù tó mi ìsìn o.
Ẹ gbà. God bless you. Mrs. Akínrẹ̀mí. Oya. Ẹ gbà. Mrs. Ọmọparíọlá. Ọmọparíọlá. Mrs. Adeniji, Mrs. Adébámbọ̀, Mrs. Ọ̀jẹ́ládé, Mrs. Salami. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin yẹn máa jáde bọ̀.
Gbogbo ẹni tó ṣe yìí, ẹ ò ní dókó ọ̀sán gan.
Mọ́mì, Mrs. Kini, Mrs. Ọ̀jẹ́ládé, yes, God bless you, ma. Mrs. Adeniji, ẹ gba òróró yín, mọ́mì. Ẹ má jẹ́ kí n da yín dúró. Ok, ẹ sì lè dúró báyẹn. Mrs. Ọbádínà Olúrẹ̀mí, Mrs. Ọ̀kẹ́ Ọláwùnmí, Mrs. Ògúntáre, yes, wọ́n sì ń bẹ̀ yẹn. Mrs. Afọlábí, Mrs. F. Shokoya, Mrs. Ṣẹ́gun Fáṣan àti Mrs. Ọláìyá.
Gbàdúrà wa ọba olóore, gẹ́gẹ́ bí àwa ti ké pè ọ́, má ṣe jẹ́ káwa ọmọ rẹ̀ rárun láti gbọ́ tán ayé wa, kí bá ṣe pé Olúwa tó ti wá ní tiwa ló yẹ ká wá máa wí.
Mrs. Ìyábọ̀ Adéwọlé, Mrs. Juliet, Mrs. Ìdòwú Adébáyọ̀, Mrs. Yẹ́misí Ọbáyàn àti Mrs. Ogoa.
Kí bá ṣe pé Olúwa tó ti wá ní tiwa ló yẹ ká wá máa wí. Nígbà tẹ̀sù gbógun dìde, ọpẹ́ ní f'Olúwa ọba wa olóore àṣekà kábíyèsí.
Kábíyèsí rẹ̀, àfọ̀pẹ́ fún Jèhófà tó gbà wá lọ́wọ́.
Mrs. Ọládùnjoyè Bọ́sẹ̀, Mrs. F. O. Thomas, Mrs. S. Thomas, Mrs. Esther Nathaniel. Mrs. Kazeem Simia Elizabeth Akínpẹ̀lú. Mrs. Yemi Gbére, Mrs. Rántí Agbájé, Mrs. Okunbi. Mrs. Agbájé Ṣókúnbi Adébọ̀wálé Adéyẹmí.
Wá gbọ́ àdúrà mi, bá mi ṣe kí n lè rògbòlò
Mrs. Arówólò Adéyẹmí Adébọ̀wálé.
Bá mi ṣe kí n lè rògbòlò láyé.
Arówólò. Màmá Òkèdìran. Ojú ọlá pé.
Ó gbọ́ àdúrà Anna, ó gbọ́ ti Sarah ó láyé bàbá. Wá gbọ́ àdúrà mi.
Mr. Abraham Dauda, Janet Akinṣọlá Mrs. Adébọ̀wálé Ìyá Ìbejì, Mrs. B. Shokoya. Tí n bá ti gbé orúkọ yẹn máa bọ̀. Mrs. Mustapha Janet Akínọlá.
Ọ̀nà Ọlọ́run gbà láti ṣe iṣẹ́ rẹ̀.
Ẹ lè báyàn gbà o. Kò sẹ́ni tó máa báyàn gbà o.
Ọ̀nà rẹ̀ ẹnìkan kò mọ̀, àwa máa rí ìdí ní.
Mrs. Janet Akínọlá, Mrs. Itoje, Mrs. Wilson Titilayo, Mrs. Fatima Sulaiman, Mrs. Ọ̀ṣọ́ àbíkínà kọ́ yìí. Gbogbo ẹ̀yin tó kú ẹ̀ forúkọ ọ̀lẹ̀ ni. Ó yá màmá ẹ máa bọ̀. Ẹ máa gbé fún ọmọ tí ń bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan yẹn.
Àwọn alágbàgbọ́ yóò ṣìnà, wọn kọ́ ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n àwọn tó ń gb'Olúwa gbọ́, wọn kì yóò rògo láyé. Kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro. Kò ṣòro fọlọ́run mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Ọ̀rọ̀ mi sólúwa kò ṣòro, ooo, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro.
Amen. Mo ti pe orúkọ yín màmá Adébámbọ̀ ẹ̀ jáde ni. Mo ti pe orúkọ àwọn kan tí mo mọ̀ láàrin ẹ̀ jáde. Màmá ẹ wá gba tiyín. Ẹ gbé fún wọn, ẹ gbé fún wọn. Orúkọ yín ti wà nù first list tí mo pè lẹ́ẹ̀kan yẹn. Ẹ gbé aṣọ wọn fún ẹ fún wọn ní envelope. Ó yá, ẹ máa gbé fún wọn, ẹ máa gbé fún wọn, ẹ máa jáde kẹ́ máa.
Kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro. Kò ṣòro fọlọ́run mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ wa dayọ̀. Ọ̀rọ̀ wa sólúwa kò ṣòro. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ọlọ́run bá ń gbóyè. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ tún ti ṣe yìí o, àdúpẹ́.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ọlọ́run bá ń gbóyè. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ tún ti ṣe yí o, àdúpẹ́. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ọlọ́run tún lè bá mi gbóyè. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ tún ti ṣe yí o, àdúpẹ́. Ee, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ọlọ́run bá mi gbóyè. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ tún ti ṣe yí o, àdúpẹ́. Ẹni bá ràrò jinlẹ̀ ló lè mọ pẹ́dá, èmi yóò gbé ọ̀gá Olúwa. Appreciation.
Amen.
Mo dúpẹ́.
Amen. Mo fẹ́ gbàdúrà fún yín. Ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀. Àgbàlagbà pọ̀ láàrin yín.
Don't kneel down.
Ẹ máa ṣe àmín.
Just say amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Mo súre fún yín, ebi ò ní pa yín.
I pray for you, you will not go hungry.
Jésù ọkọ opó yóò máa dúró tì yín.
Jesus will always stand by you.
A lo eléyìí gẹ́gẹ́ bí irúgbìn ohun rere sínú ayé yín.
We use this as a seed of goodness into your life.
Láti òní lọ, ẹ ò ní wá oúnjẹ tì.
As from today, you shall not lack food to eat.
Ẹ ò ní wá owó tì.
You shall not lack money.
Àwọn ọmọ tó tinú yín jáde, ẹ̀yin tẹ́ ẹ ti bímọ, wọn á tọ́jú yín.
Your children will take care of you.
Àwọn ọmọ yín wá yàn wá yanjú.
Your children shall be good in life.
Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ márì látìgbà tọkọ yín ti kú, tẹ́ ẹ̀ tí márì, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́.
Those of you that need to get Those of you are still young.
Ọlọ́run á wá ọkọ rere fún yín.
The Lord will give to you a good husband.
Omi ara yín lórúkọ Jésù kò ní daṣẹ́ sílẹ̀.
Your system will not become functionless.
Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ẹ̀yin lẹ gba oúnjẹ yìí, ẹ ò ní jẹ́ ní dùbúlẹ̀ àìsàn.
In the name of the Father, Son, and Holy You have collected this food, you will not eat it on the sick bed.
Gbogbo ẹ̀yin tí Ọlọ́run lò fún tí a ṣe lónìí àti ẹ̀yin àti àwọn ọmọ yín, ibi gbogbo tẹ́ ẹ bá dé láyé, ẹ ó máa rí àánú gbà.
To everyone God has used for what has been done today, both you and your children, wherever you get to, you shall always receive mercy.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Mo fẹ́ ẹnìkan láàrin yín tó máa volunteer wá dúpẹ́ lọ́wọ́ ìjọ àti lọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run tọ́lọ́run lò káàkiri àgbáyé.
Who will volunteer to say thank you?
Ta ló máa, ẹ̀yin máa dúpẹ́, ó yẹ máa bọ̀. Ẹ gba mic.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ ní ọwọ́ bàbá wa lórí òkè yìí, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, àwọn màmá wa gidigidi torí pé ṣe ń tọ́jú wa, ọ̀run á máa tọ́jú wọn.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo òrìn sí wọn, ìgbésẹ̀ wọn lórúkọ Jésù wọn ò ní ṣìrìn.
Àmín.
Gbogbo iṣẹ́ kálukú lórúkọ Jésù kò ní dìṣẹ́.
Àmín.
Ní agbára Ọlọ́run alààyè, bọ́lọ́run ṣe ń bẹ, bí ẹ̀mí ẹ̀ ṣe ń bẹ, gbogbo ìdáwọ́lé wọn, ìdáwọ́lé àwọn ọmọ wọn.
Àmín.
Tí wọ́n bá ń fò lókè lórúkọ Jésù wọn ò ní jábọ́.
Àmín.
Tí wọ́n bá ń rìn nílẹ̀ lórúkọ Jésù wọn ò ní pa wọ́n.
Àmín.
Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù á máa bò wọ́n.
Àmín.
Àwa náà, Ọlọ́run á wá gbá wa náà dìde, àwa náà á jẹ́ ẹni tó mọ oore, à lè máa san oore ní agbára Ọlọ́run alààyè.
Àmín. Àmín.
A dúpẹ́ bàbá wa, ẹ ṣé.
Ẹ ṣé mà. Ẹ pàtẹ́wọ́ fún wọn, ẹ lọ jókòó sí ààyè yín.
Ọlọ́run ìgbàlà, wọ́n sáàdìyọ́. Ọlọ́run ìwòsàn, mo ké pé ọba bá. Ìmọ̀ ẹ̀mí òkùnkùn má jẹ́ kó lè borí ọkàn wa o. Agbára Sátánì àtọmọogun rẹ̀ máa ní kó dasán. Bá Sátánì wí láyé wọn, Èdùmàrè abẹ ọyẹ. Má ṣe jẹ́ kí Sátánì ráyè wọnú ọkàn wa.
Gbé omi ẹ sókè.
Mo mẹjọ́ mi tọ̀ ọ́ wá, Jésù ṣàánú fún mi. Mo mẹjọ́ mi tọ̀ ọ́ wá, Jésù gbọ́rọ̀ mi rò. Bẹ́ẹ̀ni òkùnkùn bá parapọ̀, wọ́n bá wá fẹjọ́ mi sùn o. Ẹ̀jẹ̀ rẹ ní kò lò bàbá, kó fi dá mi láre. Torí náà, Ọlọ́run ìgbàlà, kò sáàdì ọ́.
Ọlọ́run ìwòsàn, mo ké pé ọ bàbá, ìmọ̀ ẹ̀mí òkùnkùn má jẹ́ kó lè borí ọkàn mi o. Agbára Sátánì àtọmọ ogun rẹ̀ máa ní kó dasán. Ibi èṣù bá bá sí nínú ilé wa o. Ibi èṣù bá bá sí nínú iṣẹ́ mi o.
Agbára ló máa sì bàbá fi rọ̀jò iná
lé wọn lórí.
Amen.
Olúwa bá ọ wí, Sátánì, mo ní kò dẹ̀yìn lẹ́yìn mi. Ó yá, dẹ̀yìn, dẹ̀yìn, Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o.
Máa ju omi yẹn sókè báyìí.
Dẹ̀yìn, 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 Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Àwọn ogun ọ̀run ló bá wí kò dẹ̀yìn lẹ́yìn mi. Á dẹ̀yìn, dẹ̀yìn, Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Àní kò dẹ̀yìn, kò jẹ́ kí n jíṣẹ́ tí bàbá rán mi sílé ayé. Dẹ̀yìn, dẹ̀yìn, Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Èyí tó kù kọ́dún yìí kó lọ jẹ́ ṣe rere. Á dẹ̀yìn, dẹ̀yìn, Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Dẹ̀yìn.
Ọba àwọn ọba.
King of kings.
Sí ọ la gbé omi yìí sókè sí.
Unto you have lifted this water to and this oil.
Àti àwọn òróró yìí. Mo béèrè fún agbára rẹ kó wọnú omi yìí lọ.
I ask that your power enter into this water.
Agbára Ọlọ́run ó yá wọnú omi yìí lọ.
Let the power of God enter into this water.
Àṣẹ Olúwa tí ń já ìdè, tí ń tú ìdè, ó yá wọnú omi yìí lọ.
The authority of the Lord that breaks bondage.
Ó yá wọnú òróró yìí lọ.
Enter into this oil and water.
Nínú àgọ́ rẹ, nínú ilé rẹ.
In your body and your household.
Àti òróró àti omi tó ṣe ìyanu.
Let this water and oil work wonders.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ já kẹmu díẹ̀.
Uncork it and drink.
Ẹ jókòó. A gbé Ọlọ́run ga fún ìgbé ayé gbogbo àwọn ọmọ Ọlọ́run
We thank God for the lives of the children of God
nínú ìjọ yìí àti káàkiri àgbáyé tí wọ́n ti fi owó ṣọwọ́
in this church and all over the world that sent money
pé kí á tọ́jú àwọn opó yìí.
for us to take care of the widows.
Ẹ ti dáṣọ bo opó.
You have covered up, you have clothed the widows.
Ẹ ní wọ ìhòòhò láyé yín.
You will not be naked.
Àwọn ọmọ yín ò ní mọ ìhòòhò.
Your children will not know nakedness.
Ẹ ti fi ẹ̀rín sáwọn èèyàn yìí lẹ́nu, Olúwa fi ẹ̀rín sí yín lẹ́nu.
As you have put laughter in their mouth, the Lord will put laughter in your house.
Èmi náà àti ìdílé mi á fi ẹ̀rín sí wa lẹ́nu.
And the Lord will put laughter in my house as well.
Ẹ jẹ́ ká gbọ́ ìfilọ̀ ìka tó máa lọ.
Let's listen to this announcement before we by God's grace,
Ní agbára Ọlọ́run, a máa ń ṣe ìṣọ́ òru ọlọ́jọ́ 7 fi parí ọdún ni.
We hold the 7 days vigil to end the year.
A pè ní Pray Your Way into 2019.
It is that gbàdúrà wọnú ọdún 2019.
Ọjọ́ Christmas la máa ń bẹ̀rẹ̀.
We start on Christmas Day
A bá ti bẹ̀rẹ̀ láti aago 11, parí ẹ̀ láago 1.
from 11 to 1.
Wàá lè rest dáadáa.
So you can rest very well.
Àti ẹ̀ ní mọ̀ lára rárá.
You won't feel it at all.
Ọjọ́ 7 ni.
For 7 days.
Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fún wa ní flyer ń sìn.
They'll start giving us the flyers now.
Rí i pé o gba ìkan níbẹ̀.
Make sure you get one.
It is tagged Pray Your Way into 2019.
A pè àkọlé rẹ̀ ní gbàdúrà wọnú ọdún 2019.
It will be starting 11 p.m. daily
Yóò bẹ̀rẹ̀ ní agogo 11 ní alẹ́ láti ọjọ́ 45 oṣù kejìlá
from 25th of December títí wọ 1st January 2019.
to the 1st of January 2019.
A máa ṣe wọ cross over service ni.
We are going to do it into the crossover service.
Mo fẹ́ kó o ní ìpinnu rere kó o fi àdúrà parí ọdún yìí.
I want you to have good intentions of finishing this year in prayers.
Ẹnìkan sọ pé ṣe bọ́sẹ̀ tó kọjá la parí ìsọjí.
Someone said, "But we finished revival last
Sátánì ò kò òun náà ò lọ holiday, kò sí mi.
Devil does not go on sabbatical.
Ẹ tún wá wò, tá a bá tún parí eléyìí lẹ́yìn ọjọ́ 2 tá a bá parí eléyìí, a tún lọ orí òkè.
After, we are going to the mountain.
Abẹ́ ẹ̀ ní lọ.
Won't you go?
Ah, ah. Ó di ohun tó ń jẹ́ ká máa ní testimony tá à ń ní nìyẹn.
That is why we have these testimonies we have.
So ẹ jẹ́ ká fi sọ́kàn, ọjọ́ 7 la máa fi ṣe ìṣọ́ òru yẹn láti Christmas night.
Let's put it in mind for 7 days. From Christmas night.
Jẹ rice Christmas tán lọ́jọ́ Tuesday.
Eat your Christmas rice on Tuesday.
Bomi kó ṣanra, kó sùn díẹ̀.
Shower and sleep a little.
Ká dẹ̀ pàdé aago 11.
Then by exactly 11 p.m.
Abẹ́rẹ́ títí aago 1 àti parí ẹ̀.
we'll start and 1 would have ended.
Ẹ báyìí tí gba ìwé, ẹ nawọ́ sókè kiri.
If you have not gotten this flyer, lift up your hands.
Àwọn ṣàdà.
Where are the ushers?
Ẹ bá mi assist àwọn usher yẹn in prayer team. Ẹ bá mi pín, ẹ jẹ́ ká ètè ṣe kíá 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 kíá. Ẹ gbà lọ́wọ́ wọn lọ́hùn yẹn. Lára àwọn tí Ọlọ́run yóò lò lẹ́tí rí mbẹ̀ yẹn.
Those are the people God will be using.
Aago 11.
By 11 p.m.
Ushers, share the flyers to people to help you.
Ẹ̀yin aṣọ́nà, ẹ fún wọn kí wọ́n ràn yín lọ́wọ́.
The flyers are here. Bákan náà, ní agbára Ọlọ́run, Ìpàdé orí òkè tá a máa ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún.
By God's grace, Our annual mountain program
Ó máa wáyé ní January 3 On a Thursday.
starts on the 3rd of January. Ní ọjọ́ Thursday.
Àwa padà ní àárọ̀ Saturday.
And we'll be coming back on Saturday morning.
Ẹ jẹ́ ká fi sí ọkàn.
Let's put it in mind.
3,500 ní owó mọ́tò.
The transport fare is 3,500.
Ó dára kéèyàn bẹ̀rẹ̀ ọdún pẹ̀lú àdúrà.
I want to start the year with prayers.
Inú ìpàdé orí òkè yẹn láti máa ń wọ́ ojú Ọlọ́run fún ọdún tuntun.
It is in that program we seek God's face for the new year.
Àwọn accommodation 2,000, 3,000 wọ́n ti gbà á tán.
The accommodation for
Accommodation tó kù sí ni oní 5,000.
We only have that of 5,000.
A dẹ̀ ní hall ńlá kan tí gbogbo èèyàn lè sùn sí láì tiẹ̀ sanwó.
And we have a very big hall everyone can sleep without paying a dime.
So ẹ fi sí ọkàn.
So you can put it in mind.
Ẹ máa sanwó fún evangelist three thousand five hundred ní.
You pay to the evangelist 3,500.
Ní kété tí n bá ti ṣe ìfilọ̀ ìtàn tá a ṣe orí ọ̀fẹ́, a ní ìsọmọ lórúkọ ní ọ̀dọ̀ ìyá àbèjì yẹn ní aago 2.
Later after this announcement, we have a naming ceremony at the woman who gave birth to twins at exactly 2 p.m.
Ẹ jẹ́ ká fi sọ́kàn.
So let's put it in mind.
Bákan náà, ìjọ wa, ìjọ St Peters ní Òkè Kòtò, wọ́n ń bá ìsọjí ọlọ́jọ́ 5 lọ.
So also our church, St. Peter's at Okekoto. They are currently on 5 days revival.
Ṣùgbọ́n láti ìrọ̀lẹ́ yìí lọ, èmi ni máa bá wọn ṣe ọjọ́ 3 tó kù.
From this evening, I will be the one to do the remaining 3 days.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé agbègbè yìí, ẹ jẹ́ ká pàdé ní ìrọ̀lẹ́ ní St Peter ní Òkè Kòtò ń bẹ̀ yẹn.
Those of you living around, let's meet in the evening at St. Peter Okekoto.
Ẹ ṣáájú ẹnìkan dìde ká ṣoore ọ̀fẹ́.
Rise up before somebody else will share the benediction.
Máa jọ̀wọ́ sí Ọlọ́run.
Begin to wave your hands to God.
Ọlọ́run, ó ṣe torí mi ò wá lásán.
Lord, I thank you because I've not come in vain.
Ọlọ́run, ó ṣe torí mò ń wọnú ìyanu tuntun lọ.
Thank you, God, because I'm walking into a new miracle.
Ọlọ́run, ó ṣe torí pé o ti kọjú sí mi ṣe lóore.
Thank you because you have turned towards me to favor me.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let's appreciate him.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let's appreciate him.
Olúwa, ó ṣeun.
Thank you, Lord.
Ògo ni forúkọ rẹ̀.
Glory to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Bí ẹ ti ń lọ, àánú Ọlọ́run kó máa bá yín lọ.
As you go, the mercy of the Lord goes with you.
Ẹ ti rí ire gbà lónìí, kò ní bọ́ lọ́wọ́ yín.
You have received goodness today, you will not lose it.
Èmi ń gbàdúrà bí ọdún yìí ti ń parí lọ.
I pray for you as this year is going to an end.
Ẹ ò ní parí ẹ̀ sínú àgbàrá ẹ̀jẹ̀.
You shall not end it in the pool of blood.
O tiẹ̀ ṣàmì, mo lóò ní parí ẹ̀ sínú àgbàrá ẹ̀jẹ̀.
I say you will not end it in a pool of blood.
Ìrìn àjò tó máa rìn níparí ọdún yìí tó ò ní dé mọ́, ò ní lọ o.
You will embark on without returning, you will not embark on such.
Oore ọ̀fẹ́ tí bàbá, tí ọmọ, tí ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti sìn lọ àti títí láéláé.
The grace of the Father, the Son, the Holy Spirit rest and abide with us from now on and forevermore.
Àmín, àmín, àmín ní orúkọ Hallelujah méje.
Amen. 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 In Jesus' name. Seven hallelujah.
Hallelujah, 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 hallelujah. The Lord is good.
All the time.